Ìfẹ́.
Hello sir.
Hello, hello, tuẹ̀ tuẹ̀ tuẹ̀.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Clearly.
Hello, mo ń gbọ́ yín o, ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ok, ẹ kú ètò sir.
Báwa nìyẹn.
Ẹ kú iṣẹ́ náà. Ẹ kú ètò náà, Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe lágbára Ọlọ́run.
Aláhùn màmí.
Ẹ mọ́mì tó bọ́lẹ̀ sìn, ọ̀rọ̀ tó sọ, mo kàn fẹ́ fi ọ̀rọ̀ kékeré kan, mo kàn fẹ́ fi òun mo fẹ́ fi tì ní Tẹ́rí tẹ bá ní pẹ́ẹ̀nì bẹ́ẹ̀ yẹn àti ìwé ọ̀kẹ́ bá mi tẹ̀ sórí sísítẹ́ẹ̀mù yín.
Ọ̀rọ̀ tó sọ, mo kàn
Oṣù kẹrin la wà yìí o, ẹ lọ kọ sílẹ̀, tó bá máa di oṣù kẹsànán ó máa gbóná jù báyìí lọ níwájú ilẹ̀ Ọlọ́run tá gbọ́dọ̀ kò jẹ́rìí rọ. Ẹ̀mí wọn á gbọ̀n. Honestly, nǹkan tí mọ́mì yẹn sọ, ah, ẹ má fi ṣeré, mo bẹ̀ yín torí Ọlọ́run bàbá mi, ẹ ní ṣe lásán lágbára Ọlọ́run, ẹ ní báráyé fọwọ́ tì nídìí láṣẹ Èdùmàrè. Gbogbo ẹni tó bá dẹ̀ dìde nípò fẹ́ na ìka bí sí báyìí, lágbára tí àwọn tó dá, lágbára Ọlọ́run tó dá àwọn wáyé,
Ẹni tí bẹ̀rẹ̀ nìyẹn.
Mr. Wálé, mute.
Wọ́n máa forí ara wọn gbé ni.
Ṣé ti sọ̀rọ̀ tán ni? Bọ̀dá Wálé ló da gbogbo ẹ̀rù báyìí. Ẹni tó ń sọ̀rọ̀ dà? Ta ló ń sọ̀rọ̀ gangan? Mi ìmẹ́ni tó ń sọ̀rọ̀ gangan. Who is spoken? Who is talking? Ẹni tó ń sọ̀rọ̀ dà? Ọ̀dà. Àgbà àgbà ọ̀dà àgbà àgbà ṣálẹ̀.
Hello. Hello. Ṣé ń gbọ́ mi sà?
Ó yá, tí ń gbọ́ yín mà sà.
Àgbàsálẹ̀.
Àgbà sálẹ̀.
All right.
Ó yá, tí ń gbọ́ yín mà sà.
Àgbàsálẹ̀.
Ó yá, àgbà sálẹ̀. Àgbà sálẹ̀. Àtàgbà òkè. Àgbà òkè. À ń gbọ́ yín o.
Hello. Hello.
À ń gbọ́ yín, àgbà sálẹ̀.
Pé wọ́n pọ̀ àwọn téèyàn ò expect. Ṣé à ń fẹ́ mo sọ fún yín ipe, ṣùgbọ́n gbogbo àṣírí yẹn ló máa tú. Gbogbo àṣírí yẹn ló máa tú o pátápátá, gbogbo àwọn tó bá lọ́wọ́ ń bẹ̀. Wùmí nìkan kọ́. Tẹ́ ẹ bá gbàgbé ọjọ́ yẹn, ṣé mọ̀ pé orí platform yìí náà mo ti sọ, tẹ́ bá rántí, pé àwọn téèyàn ò expect lẹ máa lábọ́wọ́ wọn bẹ̀ sẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa wòran, ẹ jẹ́ kọ́ lọ́n ṣáà máa ṣiṣẹ́. Ṣé àmọ̀ pé àwọn tí ń ṣe tiwọn nísìn?
Tẹ bá ń gbọ́, ó ti dójú ẹ̀ ń sẹ́yìn.
Ẹ̀hẹ̀, àwa láláyò gbẹ̀yìn kán máa ta tiwọn lọ báyìí.
Ìgbẹ̀yìn láláyò ń ta.
Ìgbàyò láláyò ń ta wá láláyò gbẹ̀yìn. Ẹ máa wòran, ẹ máa wòran.
Àyànfẹ́.
Ọwọ́ líle Ọlọ́run tó bá bá wọn báyìí, ẹ gbúrò gbọ́. Ẹ gbúrò gbọ́ o.
Bùrọ̀lá Bùrọ̀lá tí, Bùrọ̀lá tí Mo wá sọ fún yín ni, Perry kọ́ lórúkọ ẹ̀, ó ti ní Ralph lórúkọ òun.
Kí ló dé? Ẹ́ pé
Èwo ni kẹ́ máa kóyàn síta bọ́mọ ọjọ́ 8 báyìí?
Ta ni?
Ṣe wọ́n pé ṣe bí wọn náà pè mí dá wọn lóhùn, mo gbọ́ pé pé
Èmi gan
Ó tó tí wàá dá wọn lóhùn sí ọ. Lọ́dọ̀ ẹ lè jọ orúkọ tó bá wùn ní lẹ́yìn odi ibẹ̀ nínú ilé tá a wà yìí tá a jọ wà yìí.
Ẹ má pè mí bẹ́ẹ̀ mọ́, ẹjọ́ ẹjọ́.
Bùrọ̀lá tí, ẹ má pè wá bẹ́ẹ̀. Ẹ wò, tí bá ti change orúkọ mi, ẹ má pè mí láyànfẹ́ o.
Ralph mo ń jẹ́ Ralph. Ralph mo ń
Hello sir.
Ẹ wàá lọ ṣe changing of ownership ńgbà ẹ changing name.
Màá send ẹ̀ sí yín, ẹ má worry, màá lọ court rọ́ọ̀dù.
Hello.
Wọ́n ti ṣèkómọ fún mi láàárọ̀ yìí ní ọ̀dọ̀.
Mr. Lati, ṣé ẹ̀ ń gbọ́ mi sir?
À ń gbọ́ yín mà o.
Tọ́kì mi yẹn ṣáà ń fèlì lọ fèlì bọ́, irọ́ dẹ̀ lọ pa, mo máa sọ̀rọ̀. Ah.
Ẹ sọ, ẹ sọ, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ ni.
Ṣé rí Ṣé rí mọ́mì tí wọ́n wá ní ẹ̀kan yẹn, mọ́mì tán wá lẹ́kọ̀ọ́ tó sọ̀rọ̀ yẹn, mo bẹ̀ yín torí Ọlọ́run, mo fi Ọlọ́run tó dáyé òun mo fi bẹ̀ yín, nǹkan tó sọ ẹ má fi ṣeré. Ẹ wò ó, tó bá ẹ kọ déètì nílẹ̀, tá bá máa wọ oṣù kẹsànán, tó bá gbóná jù báyìí lọ, á jẹ́ kó Ọlọ́run sí lókè mọ́.
Yes, Sàtàbí kárí bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ọba ń gbọ́.
Oṣù mẹ́sàn-án.
Mr. Lati, mo bẹ̀ yín torí Ọlọ́run. Ẹ wò ó, ṣe rírò títọ́ tẹ jókòó sí yẹn, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ má kúrò lórí ẹ o. Mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ jẹ́ kó gbé ọwọ́ kọ́wọ́. Gbogbo ẹni tó bá gbọ́wọ́ kọ́wọ́ nu wọn, wàláì, tí wọ́n bá wọnú ilẹ̀ kí ọdún yìí ó tó parí, kó pè mí, á jẹ́ kó Ọlọ́run ò ṣiṣẹ́. Ẹ jẹ́ kó gbọ́wọ́ sí yín.
Ah, ẹ fi jà.
Wọ́n máa gbà tí oṣù kẹsànán bá tó. Nǹkan tí Mohbad fi jẹ́ ọkùnrin, ẹ jẹ́ gbogbo èyí tó sì ń sọ pé wọ́n dé yìí, ẹ jẹ́ kí oṣù kẹsànán yẹn pé. Tó bá ṣẹlẹ̀, Màá fi màá fi Jésù Kristi lẹ̀, máa lọ sí nǹkan míì.
Ẹ̀yin abiyamọ, ẹ ṣáà bá wa, ẹ máa bá wa Ẹ dóná, ẹ máa bá wa ṣiṣẹ́ lé spirit Mohbad. Bí wọ́n ń sa agbára láti pa spirit Mohbad kó má fight mọ́ gbogbo agbára
Ẹ fi spirit ẹ wo agbára tó bá mọ̀ pé òun tó Ọlọ́run ọba tí oṣù kẹsàn-án yẹn bá tó, Mr. Lati, ẹ kọ́ lẹ́sẹ̀. Àní màá fi Jésù Kristi lẹ̀, máa lọ sí Ògún for life. Ṣé àwọn pọ́nrí 500 people mo ti sọ, màá lọ sí Ògún for life. Nǹkan tí Ọlọ́run fi ń jẹ Ọlọ́run, ó ní òun dá ìmọ́lẹ̀, ó ní òkùnkùn ò lè borí ẹ̀. Ẹ wá rò bí á pé àwọn gbogbo ètò ń ṣe, wọ́n sì ń sá kìtìkìtì ni. Ẹ jẹ́ kóṣù kẹsàn-án yẹn pé, tó bá ti pé, nǹkan tí Ọlọ́run fi jẹ́ ìmọ́lẹ̀ ayé, tó bá ti fi hàn wọ́n, màá fi Jésù Kristi lẹ̀, máa lọ sí Ògún. Ọlọ́run tó dá mi gan gbọ́ báyìí. Ẹ̀mí wọn máa gbọ̀n àti Wùnmí tó mo ṣe mọ̀ pé mo sọ ní platform yìí time kan, mo ní àwọn tó wà ní ìdí nǹkan yìí, mo ní àwọn mẹ́ta ni àwọn gidigba mẹ́ta mo dárúkọ wọn gbà yẹn. Ìnáwó accuse me first pé à kí ni olórí ṣe ń bẹ̀. Mo ní kò sí wàhálà, ẹ̀ máa tó padà rí, ó dẹ̀ jẹyọ. Èmi ni Mo tuntun sọ báyìí, ọmọ kékeré ló sọ̀rọ̀ o.
Olórin wo?
Mo ní olórí wa, olórí wa gidi gbangba.
Ah.
Ó ti yé yín, mi ò fẹ́ mention. Mo sọ tẹnutẹnu, mo tún gbé ojú mi jáde, ó ti yé yín.
Ah, if you don't understand, forget about it. Ó ti yé mi bàjẹ́ bàjẹ́, má sọ jù bẹ́ẹ̀ lọ. Ah.
Mo fi Ọlọ́run máa ṣe lẹ́rìí mi ni mo kọ́ mention kìíní yẹn tẹ́yìn lẹ ẹ accuse mi jẹ́. Mo ní ah, mo ní nǹkan tí mo dẹ̀ ń sọ yìí dẹ̀ dá mi lójú o. Spirit Mohbad á ní wọ́n máa gbà tóṣù kẹsàn-án yẹn bá tó, ẹ̀mí wọn máa gbọ̀n. Àní tọ́lọ́run ò bá ṣiṣẹ́ owó ẹ̀ ní oṣù kẹsàn-án yẹn sẹ̀, ah, no, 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 ẹ máa mọ̀ pé nítòótọ́ Ọlọ́run tó dá ìmọ́lẹ̀, ó dá fún nǹkan kan ni, kì í ṣe fún nǹkan míì.
Ah.
Honestly speaking, gbogbo ètò ń ṣe yìí, ẹ gbọ́n ní Bíbélì ni ó ní ẹ̀bẹ̀rẹ̀ ní tó lè para tó tún lè pa ẹ̀mí ẹ̀ pọ̀. Wọ́n kàn máa ṣe ni, wọn kò sí wọn lè borí ẹ̀ láyé. Ẹ jẹ́ kóṣù kẹsàn-án yẹn pé nǹkan tí Ọlọ́run fi sọ pé òun dá ìmọ́lẹ̀ tí òkùnkùn kò lè borí ẹ̀ yẹn, àwa ṣiṣẹ́ owó ẹ̀ ń gbà yẹn. Ẹ àwọn ṣèbí ṣé babaláwo tó ń jẹ́wé àtegbò, ta ló dá? Ṣé kìí ṣe Ọlọ́run ni? Ẹ gbàgbé ẹ̀. Tóògùn wọn bá wá dá wọn lójú, tó bá ti di oṣù kẹsàn-án yẹn, jẹ́ kó sa eré ẹ̀, gbogbo eré yẹn.
Ẹ má tiẹ̀ jẹ́ ó pé mẹ́sàn-án kẹ́ tó já jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, má jẹ́ ó pé mẹ́sàn-án. Ah, oṣù mẹ́sàn-án yẹn ti pọ̀ jù.
Ẹ wọ, ẹ jẹ́ kó pe nǹkan tó fi jẹ́ ọkùnrin gangan gangan ló máa fi lọ́lọ́run fẹ́ fi jẹ́wọ́ yẹn fún wa.
Hello, Bọ̀dá Láti. Ẹ kúrọ̀lẹ́.
Ọlọ́run dẹ́ ó dẹ̀ wá ṣé ṣé ok Ẹ sọ fún mi.
Here, má interject. Dey there.
Ẹ ní ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, ní gbogbo èèyàn tó ti kú ní Nàìjíríà, ta ni òkú ẹ̀rí báyìí? Ó yẹ lọ tọ́ka sí i.
Òkú yìí ló tún dàbí òkú Jesus Christ ló tún rí báyìí.
Wọ́n sí Mo fẹnu sọ ogún ọmọ yìí gan ju ti president lọ, gbogbo ẹnu ni mo fi sọ.
Jésù lọ. Àní òkú Jésù, ikú Jésù ló tún lárinrin báyìí.
Ah, Ṣé wọ́n rò bí a pé torí pé ó jọmọ kékeré, pé wọ́n rò bí a pé ẹ wo bí Gòláyà ti ṣètò, Ọlọ́run lọ mú ọmọ kékeré, David kékeré, ó fi pa sọnù. Ẹ wọ́n rò bí a pé Mohbad kéré. Spirit is not just a spirit tó yẹ pé èèyàn kàn máa pa, tó kàn máa sọ pé mi ò afraid anybody. Mo sọ pé tí bá rí èèyàn tó yẹ pé ó ready lady tó sọ pé yes, àwọn ready àti fi spirit ọmọ ẹ sínú èèyàn, máa yọ̀ǹda ara mi wò ó, àpá anybody, àpakú anybody tiẹ̀ kú kúrò Nàìjíríà yẹn, kó má exist mọ́. Èyí kò sígbà tó ní padà ta Nàìjíríà yẹn fún China, kí China kúkú wá kán wá rà á, ká mọ̀ kókò sí nǹkan gidi ń bẹ̀. But tóṣù kẹsàn yẹn bá pé, àwọn máa mọ̀ kó tó ń pè ní Ọlọ́run wọn.
Alright, ó ṣé gan.
Kétékété láti rí Ọlọ́run máa ṣe ètò jù bẹ́ẹ̀ lọ. Mr. Lati, God bless you, sir.
Ẹ ṣé gan, ẹ kó àdúró tiwa. Ẹ má jẹ ẹ wò ẹ ti before oṣù kẹsànán yẹn gan, ẹ máa bá wa ṣe nǹkan. Wọ́n ń sa oògùn, wọ́n ń sa oògùn gan. G G
Yàrá tí wọ́n mute mi tẹ́lẹ̀, mo ṣe wá sókè, so mo fẹ́ bọ́lẹ̀ padà.
Ọ̀ya, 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 kí lẹ̀ ń wí? Mo yọ mo yọ bèbí, ẹ̀yin kọ́ ló kàn.
Nítorí pé
Ṣe fẹ́ sáré sọ̀rọ̀ ni?
Bọ̀dá Láti, mo lọ mute mi tẹ́lẹ̀, mi mẹ́ tó mute mi, ó mo ṣe wá sókè.
Ta ló mute yín?
Mi mọ bẹ́ẹ̀ tó ti open padà.
Ọ̀, kò yé mi o.
No, ní comment section ni wọ́n ti mute mi tẹ́lẹ̀.
Ó yẹ sọ̀rọ̀.
So mo ṣe wá sókè
Comment section mute yín ní comment, wọ́n mute yín ní comment section.
Ẹ wọ́n ti open ẹ̀ padà, ó ti open padà.
Èmi kọ́, oní TikTok ló ń ṣe nǹkan tó wù ú.
Okay, sir. Yeah.
Oní TikTok, ẹni tó ní TikTok ló ń ṣe nǹkan tó wù ú. Èmi kọ́ mo mute yín. Ǹjẹ́ tí mo bọ́ yẹn mute. Oh. GRTB àbí kí ni wọ́n kọ yìí náà?
Ẹ ṣe iṣẹ́ àyànfẹ́ ṣẹ̀yìn ni. Iṣẹ́ àyànfẹ́ ṣẹ̀yìn tẹ̀fẹ́ kó sọ̀rọ̀ ni.
Ó lóun Mi ì fẹ́ kó sọ̀rọ̀.
No, mi ò sọ̀rọ̀ ah,
Kò sọ̀rọ̀, ó fẹ́ wá bèbú ni, èbú ló wá bú.
Ralph, tí bá sọ̀rọ̀ tí bá sọ̀rọ̀ brother tí a close kínní yìí ni wọ́n dẹ̀ máa lọ jẹ́jẹ́jẹ́.
Èébú ló wá bú.
Má yẹ kó close, má yẹ kó close, má yẹ kó close, ṣàánú wọn.
Èébú ló wá bú, èébú ló wá bú.
Ṣàánú wọn.
Tó wá wà ń bíbáyìí látàárọ̀, kò yọjú, ó wá dé bíbáyìí tí wàá
Ta ni ò yọjú? Àwọn comment section.
Nígbà tí mo wà mo wà comment section látàárọ̀, mo máa gòkè ni.
Ẹ ṣáà rí pé mi ti pààrọ̀ orúkọ.
Torí bí mo ṣe wà yìí, mò ń boil. Mò ń boil.
Kí ló dé tí ló ń bọ̀ ilẹ̀?
Ẹ ẹ ẹ pause, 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 pause.
Okay.
Pause.
Ta ló bọ̀ ilẹ̀?
Ó ti pause, ó ti pause.
Ta ló ń bọ̀ ilẹ̀? Ta ló gbé kaná tó ń bọ̀ ẹ̀?
Ó ti pause, bọ̀dá láti ẹ jẹ́ á move on. Ẹ jẹ́ ká move on now.
Tá a lè move on tá a bá yanjú ọ̀rọ̀ ilẹ̀.
Ah, ẹ má yẹ ká sọ, ó máa dáwọ́ tó lẹ̀ ọ̀rọ̀ tẹ́ sọ at the beginning of kínní, ẹ má yẹ ká sọ.
Ok, yeah, ẹ gbàgbé, ẹ má bínú, ẹ ṣáà má worry, ẹ ṣáà jẹ́ bó ṣe bá ṣe ń ṣe yìí.
Yeah.
Ẹ rí i pé peace wà, àbí òye yín? Tá a bá ti bẹ̀rẹ̀ sí níjà, ó máa rough, ó máa rough. Torí ẹ̀ mo ṣe ń avoid anything tó máa ń bí mi nú. Èmi náà ń train ní sùúrù ni, mo mọ̀ pé inú ń bí yín, ẹ ṣáà má worry. Ọlọ́run á gbàkóso gbogbo ẹ̀ ni. Ẹ má wà surprise pé àwọn tó ṣe yẹn, wọ́n lè change lọ́la. So bẹ́ẹ̀mi, èmi máa ń dúró lórí ó, èmi ò ń kúrò. The more tí n fi ní move mi, kò sẹ́ni lè move mi kúrò lórí platform. The more tó jẹ́ pé mo dẹ̀ ti wà lórí ó mi, èmi ò ń ṣe àwọn tí ò stable element, mo wà stable. Kó bá ku àwa méjì péré, àjọ máa ja justice yìí lọ. Kó ku àwa méjì. Oh. Ànígbà tá a bẹ̀rẹ̀ Timothy Adégòkè, tá a bẹ̀rẹ̀ Timothy Adégòkè, àwọn èèyàn máa ń dúró dè mí online báyìí ni lórí Facebook, èèyàn 2K, 1.5, 1.8. Díẹ̀díẹ̀ náà bẹ̀rẹ̀ sí ń tọ́ rí bó ṣe ń rí, tọ́ọ̀mọ̀ pa máa rí ìgbà wọ́n ń já kúrò, wọ́n ń já. Nígbà tá a máa gba justice yẹn, èèyàn 200, 150 ló ń wò mí tá a jọ gbà. Deborah nìkan ló ṣẹ́kù nínú gbogbo àwọn. Deborah lè rè mí tí mo rí mú kúrò nínú justice yẹn ládùúrọ̀ ọdún tá a fi jà á. Gbogbo àwọn yòókù, mo wẹ̀yìn báyìí, mi ò rí èèyàn mọ́. Gbogbo apá ẹ tó bá wá Nàìjíríà, apá ẹ àágùn ẹ, gbogbo àwọn tó ní á láti nìṣólẹ̀ nìṣólẹ̀ jọ à nígbà mo wẹ̀yìn mi báyìí, everybody ti bizabiza, everybody ti bizabiza. Eléyìí ló wà messed up jù.
Ìyẹn ló ń pè kó jogun le.
Ah, ojogun threatening lóríṣiríṣi, ta ni wọn threatening tán? Ìyẹn náà ya wèrè bí eléyìí náà ni wọ́n threatening life. Ah, ayé Buhari, hey. Wọ́n threat to life, wọ́n náà máa fi wá ṣe barbecue, wọ́n náà máa fi wá ṣe kọ́bí, wọ́n náà máa fi wá ṣe pepper soup. Kò sí nǹkan tó náà wọ́n wò pé ẹ fi èmi ṣe pepper soup, ẹ fi èmi ṣe pepper soup. Ọ̀ kí ni threat tó threat? Threat eléyìí sì kéré. Ṣèbí EFCC ò tí ì bá wa threat, àwọn individual ló sì ń threat nígbà yẹn. Individual àwọn threat, EFCC ti threat, DP, DSS threat.
Hello? Hello?
Agbalẹ̀.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Yeah. Mo kàn fẹ́ add to nǹkan tí mummy yẹn sọ ni. Ẹ sit on the fence, and I've got reason for saying that. Because ṣẹ́rí case boy yìí, ó fẹ́ relate mọ́ case ọ̀rẹ́ mi kan ní ibi tí mo wà ní. Oh, the thing was kind of very similar, but it's an organized crime. Bí mo ṣe rí, ó dẹ̀ relate mọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí ọ̀rẹ́ mi yẹn. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n mummy boy yẹn, wọ́n pa mummy boy yẹn because they couldn't get to that boy because gbogbo àwọn kinní yẹn leak ni. And reason tí mo ṣe ní kẹ́ follow woman yẹn ni pé ṣe rí kinní wọ́n máa ń ṣe tó yẹ pé wọ́n máa dá ọ̀ràn lẹ̀ sí ọrùn ìyàwó yẹn ni. Wọ́n máa ń ṣe, wọ́n máa ń dá ọ̀ràn sí ẹnu lẹ̀ fún, but it could be in two ways. It's either ó tẹ̀lé wọn láti bẹ̀rẹ̀, ìgbà tó dé stage kan ó fẹ́ back off, but wọ́n ti ti ọwọ́ òun bọ nǹkan kan tó jẹ́ pé kò lè back off mọ́, so wọ́n ní láti gbé dé end. So for the fact pé wọ́n ń jà torí owó tó wà nílẹ̀ àbí nǹkan kan, because that's the end result, is always the game is always with drugs, sex and money.
It's drug, sex and money. Bọ́n ṣe máa ń ṣe kinní yẹn nìyẹn. So ipe ìyàwó ẹ̀ fẹ́ claim owó ń sìn, ipe Naira Marley ń block ẹ̀, he couldn't exonerate Naira Marley pé bóyá kò wà involved. I'm not saying he's involved o. I'm just saying from that point of view, nǹkan tó ṣẹlẹ̀ sí ọ̀rẹ́ mi yẹn ni. So I haven't said that. So ẹ wà lórí ẹ, just stand on the fence and see what will come out. Stand on the fence. They are all suspect as far as I'm concerned. They are all suspect. So ẹ má exonerate anybody until they are proven innocent. Nǹkan tí màá sọ nìyẹn. But for now, I will still be following the thing. Ìjọ kan, I will come out and I will come and say the exact thing that happened to that guy. And you will know that this thing all relates mọ́ nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Because it's a killing that involves sex, drugs, and money. Those are the three things tó wà involved nínú ẹ̀. But I will stop for now. Èní ò tí ì ṣe ọjọ́ ọ̀rọ̀ dáadáa. I will still come to your life one day and I will máa sọ story ẹni yẹn, bóyá ẹ máa wá wò bóyá kò jọ mọ́ra wọn.
All right, sir. All right. Ẹ ṣé gan.
All right.
Thank you. Àríkẹ́ Àdè.
Ìyàwó daddy York máa wọlé.
Ó ṣe jẹ́ Ó ṣe jẹ́ gbà tí wọ́n bá wà mí báyìí ní Yọ́ọ̀kì náà máa ń yọjú látàárọ̀ láti ṣojú àyọ.
Àríkẹ́ ń kì í.
Ọlọ́run.
Ẹ̀gbọ́n.
Ọlọ́run.
Ẹ̀gbọ́n Láti. Ẹ̀gbọ́n Láti, wọ́n ní kẹ́ jókòó sórí fence. Ẹ mọ fence tẹ́ fẹ́ jókòó sí.
Ẹ dúró.
Ẹ̀dùn náà kí náà ẹ̀dùn náà wọ́n ní
Ẹ dúró, ẹ dúró, bọ̀dá Láti.
Ọkọ àtìyàwó ẹ̀dẹ̀ fúnra yín sọ náà.
ọ̀rọ̀ tí ó wà yẹn. Ẹ bá mi ṣe dúró kí ni ìtumọ̀ kí n jókòó sí fence yẹn?
Fẹ́ẹ̀rì you don dey smoke igbó.
What?
Ẹ wọ́n ní kẹ́ jókòó sí fence.
Sir?
Ẹ mọ̀ pé àwọn fence kan wà tó máa ń ní ìṣó o, tó máa ń ní broken bottle.
Bábu àyà tí bá lọ jókòó lé bábu àyà.
Á dẹ̀ kọ yín nídìí.
Ẹ̀hẹ́, ẹ ṣọ́ra.
Akọ yín nídìí.
Ẹ ṣọ́ra.
Àwọn anonymous call tó pè mí lónìí ẹ̀dẹ̀ tí ń jẹ́ káyà mi já.
Ẹ bá lè iṣẹ́ jẹ́ nìyẹn, bọ̀dá láti ẹ bá lè iṣẹ́ jẹ́.
Ẹ ṣọ́ra fún fence yìí o.
No, Ẹ wọn ẹ fà.
Ẹ Perry. Perry. Kí ni ìtumọ̀ kí n jókòó sí fence? Ṣé wọ́n ní ṣé kìí pé wọ́n ti fẹ́ pa èmi náà? Bóyá wọ́n fọgbọ́n sọ pé wọ́n ti fẹ́ pa èmi náà.
Èmi ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, èmi kan sì máa béèrè.
Bọ́lá tí, Bọ́lá tí wọn ò ní kẹ́ jókòó.
Bóyá wọ́n pa lówe lówe fún mi ni.
No, bọ́lá tí.
Daddy York.
Màá.
Brother, Sister Bọ́lá, ẹ mute àbí ẹ wò mọ̀ ń para lé ní o.
Àti Bọ́lá olóúnjẹ.
A ní o máa jà. Ah, ìjà bí.
Bọ́lá tí wọn ò ní kẹ́ ẹ jókòó sórí fence.
Kí ló dé?
Bọ́lá tí, ẹ máa gbọ́ mi, bọ́lá tí mo pè yín.
Mo ń gbọ́.
Wọn ò ní kẹ́ ẹ jókòó lórí fence lórí ọ̀rọ̀ Mohbad, lórí ọ̀rọ̀ Naira Marley, kẹ́ má fi taratara àdẹ̀ fi taratara dá ìbílẹ̀ náà torí kò sí nínú ilé tẹ́lẹ̀. So kì í ṣọ̀rọ̀ Mohbad lẹ sọ.
No, mi ò lè mi ò lè sọ, mi ò lè Naira Marley ò ṣẹ̀ lórí case.
No. Wọ́n ti kọ́ lórí kínní.
Ẹ̀ṣẹ̀ kan tí Naira Marley ṣẹ̀ ni pé
Wọ́n ní kẹ́ wà neutral. Ń pè nǹkan tó jẹ́ bẹ́ẹ̀
kí wà ní of course neutral ni mi. Ìwọ náà mọ̀ pa ti wà neutral láti last week.
Ask you not to choose side, yes.
Látìgbà tí Spendi ti sọ̀rọ̀ láti wà neutral. Spendi ló jẹ́ ká wà neutral. If not because of Spendi, a ní wà neutral tòótọ́ tòótọ́. Bẹ́ẹ̀ nígbà tí Spendi ti fi lè sọ̀rọ̀, ah, Naira Marley, mo pé kí Naira Marley bá pè mí gan, máa gbàgò because wọn kò mọ nǹkan kan pa end love, end the life Mohbad. Naira Marley know nothing about it.
Ẹ tí ì jókòó sí fence tó ń sọ fún yín náà. Ah, a ní ẹ̀wọ̀n fence. Ah.
Èè, irú fence
Fẹ́ẹ̀sì ìwọ ṣàlàyé fence yẹn. Ṣé fence ibo ni? Fence yàtọ̀ sí fence. Ṣé fence tó wà ní Lẹ́kì àbí fence tó wà ní Kòròdú? Ṣàlàyé náà.
Ìyẹn náà ni ẹ má dẹrù bà mí náà, irú fence wo ni?
Ó dà pé ti Lẹ́kí ló ń sọ ń sìn. Ó dà pé ti Lẹ́kí ló ń sọ ń sìn.
Ẹ wọ́n ní kẹ́ dúró sórí fence pé torí fence tèmi understand báyìí. Mi ò mo ṣe wọlé ni tó kí n má lọ bẹ́ wọlé tí àwọn ẹ̀mí mímọ́ ń sọ fún mi pé kẹsẹ̀ má sọ, kẹ má sọ bíá bóyá Wùmí ni, bóyá ẹnìkan dì ní, but he said all of them are suspect. Àwọn wo ni police pè ní suspect? Àwọn márùn-ún: Naira Marley, Sam Larry, Spending, Prime and the nurse.
Ṣé torí ẹ̀ náà ṣe ní kí n lọ jókòó sórí fence?
Mi ìwà mọ̀ èmi kọ́ mo sọ.
Orí fence mi ń pé kẹ máa fì síbì kankan, kẹ ṣe kẹ wà neutral, kẹ jókòó, kẹ má fi gbogbo ara jókòó tán wípé bóyá ṣé bàbá mi ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé Naira Marley kò sí nǹkan tó kàn ń bẹ̀.
Kẹ máa wọ̀ nǹkan.
Wọ́n ní wọ́n má sọ bẹ́ẹ̀ lásìkò wípé gbogbo wọn ló suspect until they be proved not guilty or guilty. That's what it means. Yeah.
Ẹ mọ̀ pé
Ẹ jọ̀ọ́, mo gbọ́ nǹkan kan lánàá o. Bọ̀bọ̀ lẹ́ǹchì yẹn, wọ́n ní ó wà against kínní. Wọ́n ló wà
Ẹ sí lórí ẹ travel láti ọjọ́ yìí, mọ́mì queen.
Mo travel, ẹ̀kọ̀ọ̀kan ni máa ń ráyè láti wá. Wọ́n ní bọ̀bọ̀ yẹn ó dẹ̀ wá ṣe kínní ní Nigerian House ní London bí báyìí náà.
Wọ́n ní don't judge book by its cover, don't judge book by its cover.
Ó yà mí lẹ́nu o ńgbà tí mo gbọ́ o, ó lágbára o.
Don't judge a book by its cover.
Wọ́n lọ ló jẹ́ kán mú àwọn Arífá àti Westo.
Please.
Don't let us talk about it now.
Ẹ má sọ̀rọ̀, ẹ má mọ́mí àkí sọ̀rọ̀.
Ṣé mo lè sọ̀rọ̀ báyìí?
Hold on, ọkọ ẹ tó sọ̀rọ̀.
Okay, ẹ kì í dárúkọ wọn mọ́.
Mọ́mì Mọ́mì á dárúkọ, ẹ jẹ́ update, á dárúkọ Arifa àti Westo.
Okay.
Nothing happen to them, they are okay. We are not meant to dárúkọ wọn, we are not allowed to dárúkọ wọn mọ́ because it's okay. Ó ti yé yín.
Okay, that's fine. I'm happy to hear that.
Thank you very much, ma. Ó yá, ta ló fi Prince àbí ta ló ní tóun fẹ́ sọ̀rọ̀?
Ìyàwó Daddy Yọ̀kì máa wọlé.
Àbíkẹ́. No, I'm not. À ń ṣàbà sọ̀rọ̀ lọ́ọ̀fì tòkè omi báyà serious níbí ni o.
Ah, serious, ṣé kí n má kí ọkọ mi ní? Ah, kí ló dé látàárọ̀?
Ẹ lọ kíra
Rí mo lọ mọ̀ ń bọ̀ bí ilẹ̀kẹ̀ rí.
Fẹ́ǹsì yẹn ní tẹ́mi ò pé bí a kéèyàn máa wò wọn lọ́ọ̀kan, kéèyàn máa wò wọn báyìí, kéèyàn máa wòye.
Bùrọ́lá tí Bùrọ́lá tí Bùrọ́lá tí mo mà
Kí wọ́n fẹ́ǹsì tẹ́mi gbọ́ tó mọ̀ ewé kéèyàn ṣáà máa wòye.
Àríkẹ́ ní sùúrù.
sí kì í ń dà mí láàmú láti ìjẹta.
Àríkẹ́ ní sùúrù, jẹ́ kẹ́ni sọ̀rọ̀ ní sùúrù.
Àríkẹ́ ló ń sọ̀rọ̀ lọ, ẹjẹ́ ó sọ ti tẹ́ mọ̀ pé Àríkẹ́ ò ní jẹ́ gbádùn tí ó bá sọ̀rọ̀. Ẹjọ́ sọ̀rọ̀ tó kíní ẹ̀ ti ń gbogbo yìí ti rí yọ̀ọ̀kì báyìí, gbogbo system ẹ̀ ti dàrú.
Bùrọ́lá tí Bùrọ́lá tí tẹ̀ bá jẹ́ kí n sọ̀rọ̀.
Ó ti dàrú o.
Yọ́ọ̀kì ó ti dáràn, yọ́ọ̀kì egun ló tó a máa bẹ́ẹ̀ lọ sí àyímátọ Badagry, àyímátọ pàpàpàpà.
Àyè má tọpọ́n, àyè má tọpọ́n o.
Àyímátẹ Àyímátọ pọ́n.
Ṣé ó yá, ẹ wá wò ó yá, ó yá, ẹ dúró. Ṣé látàárọ̀ tí tèmi náà wá bí ṣe rí York Daddy ń bì kó lè wà nígbà tèmi ò tí wá.
Àárí ọmọ kẹsẹ̀ jáde ní yàrá kan náà ni.
Ẹni sùn, ṣé wàá lọ lọ jí wọn lójú oorun ni?
Ẹ wọ́n ṣẹ̀ jáde ní yàrá kan náà, wọ́n ṣẹ̀ ṣe tán. Ṣé ti clean up? Ṣé ti clean up?
Ah, hey, ah, àṣẹ
Ìyẹn ò kàn yín, ìyẹn ò kàn yín bọ̀dà láti, ìyẹn ò kàn yín.
Wọn bá má clean up.
Ẹbí kí ni bàbá máa clean up.
Ẹ ìtaláwa wọ́n ti gbọ́rọ̀ wọn wá ta ìtaláwa.
Ẹ já sọ̀rọ̀ gidi.
Ah.
Ah, ǹjẹ́ àṣà lè máa jorí orí káwòdì ó gbé títí wa lọ.
Mo jọjọ à ń ṣe program lọ́wọ́, kí ló fẹ́ sọ?
Torí ó fẹ́ fọgbọ́n bóyá máa change program mọ́ wa lọ́wọ́ tá a ti ń ṣe látàárọ̀ wa, ó máa change ẹ̀ mọ́ wa lọ́wọ́ sí i.
Kò ní nǹkan tó fẹ́ sọ, ẹ jẹ́ kó bọ́ ẹ̀ pàpàpà.
No, nǹkan tó nígbà tó rí yọ́ọ̀kì ní gbogbo nǹkan tó sọ mùrá ó pa mùrá ẹ̀ ni.
Mo fẹ́ sọ̀rọ̀
Ó ní nǹkan tó fẹ́ sọ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ fẹ́ lọ ṣe family meeting ní ẹ padà wá.
Ó ní nǹkan tó fẹ́ sọ tẹ́lẹ̀, bóyá rí yọ́ọ̀kì báyìí, system ẹ̀ dàrú ni.
Bọ́dà láti ẹ jẹ́ kó lọ ṣe family
Gbogbo títọ́ ẹ̀, gbogbo nípò ẹ̀ dìde gbàgbà báyìí ló wá gùn lójú ọ báyìí.
Bọ́dà láti ẹ jẹ́ kó lọ ṣe family meeting ní kó padà.
Ló ń ta pàpàpàpà. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ayọ̀mídé,
So
ó yá sọ̀rọ̀.
nam
Ó yá sọ̀rọ̀, ó yá sọ̀rọ̀.
Ẹ kúrọ̀lẹ́ gbogbo ilé.
Perry, ṣé ẹ̀ ń jowú ni? Ṣé ẹ̀ ń jowú ni?
A kú ètò.
No, ó máa da program rú mọ́ wa lọ́wọ́ ní ọmọ yìí, á mọ̀ ọ́.
Ìgbà ló máa bẹ̀rẹ̀ sí máa bú Nàìjíríà pé kán lọ deport gbogbo Nàìjíríà kúrò lókè òkun. Onísọkúsọ.
Ọlọ́run á dúró tì wá o, bọ̀dá láti o. Ọlọ́run á ṣe aláàbò lérí yín o.
Ṣé ní ìsìn ọdẹ ìgbà tójú ẹ̀dẹ̀ ti wà lójú Nàìjíríà báyìí, ṣó lè máa ṣàdúrà fún Nàìjíríà? Bíkọ́ òróró ro Nàìjíríà rí, òróró ro rí.
Yọ̀kọ̀ lọ Nàìjíríà, níbo ló ti fẹ́ kò fẹ́ kórè kó lọlé?
Àwa kò fẹ́ kéré oko délé à jẹ́ gbọ́ lẹ́nu.
Níbo àjọ ń dúró. Èmi fẹ́ lọ bá a nì níbo.
Èmi nìkan mo máa gbogbo èèyàn máa kọ́ ló lè sọ bí tèmi, èmi ò fẹ́ kéré oko lọ́lé ni.
Ṣé ẹ à, èrè wà nínú èrè, ṣé ń gbọ́ York ṣe ń gbin àgbàdo lọ́hùn ni o.
Ṣé ó dákó lẹ̀?
Bọ̀dá láti ẹ̀yin lẹ́ni kí n má change program yín o. Ẹ̀hẹ́n.
Má change
Sórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, mi ò, mo ti gbàgbé, mo ti rí York, mo ti gbàgbé, jẹ́ kí n lọ rórí lẹ́ẹ̀kan sí.
Ó yá kọ́kọ́ sinmi náà, mo mọ̀ pé system ẹ ti dàrú, mo èmi gan mọ̀. York.
Tó bá èmi mo já ẹ bọ́lẹ̀ torí mo mọ̀ kó fẹ́ da program kó padà wá. Tó bá ti mọ nǹkan tó fẹ́ sọ, yọ kí ó yẹ sọ̀rọ̀.
York ti dá wà lálẹ́, York ti dá wà lálẹ́ lórí ìjọ tí York ti ṣí ojú ni wàhálà ti ṣe lórí platform yìí o.
Ó máa fẹ́ Ó máa fẹ́ jó òṣèpá wa. Ó ń rojọ́ kú. Ah,
York, Gba ìgbà ṣé Germany ló tiẹ̀ wà ká ó dà pé Germany àbí Holland kan ló wà kó lè mọ bí tó máa rìnrìn ẹ sí báyìí. Wọ́n ń wọ ẹ ní Europe yọ́ọ̀kì. Èwo wá ló ń ṣe òun náà? Kí ló tí òun náà lè dá mi lóhùn? Òun náà ń ṣakọ. Ó yá, Princess MJ, ẹ kú náwó látàárọ̀, ẹ ti fẹ́ bo fún mi pa ẹ̀kan bó gift lọ fún wa ni. Àbùdí tolóko, àbùdí tọlọ́sọ lọ́wọ́ bá àbùsápò yín.
No, mo kàn ń sọ ní pé kí ló dé tí Yọ̀kì náà ṣe lọ sí ojú wọn lẹ̀ ń jọ yẹn. Nísìnyí báyìí, sísá wa ń sọ̀rọ̀, àwọn àǹtí Perry náà wọ́n ń jowú báyìí, gbogbo èèyàn
Abẹ́ẹ̀rí ọjọ́ ẹ̀ ló ti dá wàhálà
Ẹ jọ̀ọ́, boyfriend mi wọ́n Corridor o, ẹ jọ̀ọ́ o.
bẹ̀rẹ̀ sí ní máa jowú báyìí.
Corridor kọ passage ni.
Boyfriend wọn Corridor o, ẹ jọ̀ọ́.
Corridor kọ passage ni.
Boyfriend wọn corridor o.
Corridor kọ, corridor kọ, corridor ń dọ́ ni.
Ẹ jáde, ẹ̀yin náà ẹ má ṣojú yín mọ́lẹ̀ mọ́, ẹ má ṣojú yín mọ́ báyìí, ẹ má ṣojú yín mọ́lẹ̀ mọ́.
Wọ́n lọ́mọ ẹ ti pọ̀ jù.
Tó ti rí níjọ́ tó rí ojú, níjọ́ tó ti rí ojú yọ́ọ̀kì ní system ẹ̀, kò mọ nǹkan ẹ̀ rí kéèyàn wá sókè, ó ní ọ̀rọ̀ tó ó ní òun mọ nǹkan tó ń fẹ́ sọ mọ́.
Wọ́n lè ti pọ̀ jù.
Ó ti pa gbogbo mọ̀ra ẹ̀. Àyí má tẹ, àyí má tẹ dọ̀dọ̀ Jákàndé dọ̀, àyí má tẹ pẹ́ẹ̀rì dọ̀, àyí má tẹ dọ̀dọ̀, àyí má tẹ yọ́ọ̀kì dọ̀.
Tí ọ̀rọ̀ ọ̀fẹ́ bọ́rọ̀ ọ̀fẹ́ ṣe rí nìyẹn.
Ee ee ee, ọlọ́bẹ̀ ọlọ́bẹ̀ ọlọ́bẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé very very.
Ẹ pọ̀.
Ó sọ pé níjọ́ bẹ́ẹ̀ de wọn ó oúnjẹ wo náà ṣe, àǹtí Bọ́lá o, níjọ́ bẹ́ẹ̀ de yín oúnjẹ wo lẹ́sìn náà?
Bọ́rọ̀ ọ̀fẹ́ ṣe rí nìyẹn o. Sá. Mo ṣe jollof rice, fried rice, mo ṣe ẹ̀gúsí, mo dẹ̀ ro iyán.
Ẹ̀dẹ̀ ń jẹ́ kébi pa mí, ẹ̀dẹ̀ ń jẹ́ kébi pa mí báyìí wọ̀ lọ.
Mo ṣe ẹja croaker pẹ̀lú chicken.
Ṣẹ́gbàlejò ni.
Ah, ayé mi, tèmi bá mi, krókà.
Pẹ̀lú panla, panla, panla ni mo fi ṣe ẹ̀gúsí yẹn, panla ọsàn àti panla egg.
Tútù àbí gbẹ?
Ò lè lo tútù náà.
Tútù àbí panla tútù àbí gbígbẹ?
Panla gbígbẹ tí
O lè lo
Ẹ ṣọ́ra fóúnjẹ o.
wọ́n ti bá mi yan wá láti Nàìjíríà.
Ẹ ṣọ́ra fóúnjẹ láti ẹ ṣọ́ra fóúnjẹ ọlọ́wà.
Irú oúnjẹ àti kí ló dé, ṣé oríran sí mi ni?
Indomie làwọn kan jẹ́ jọ́ kínní àná o.
Dádì Yọ̀kì, ṣé ẹ mọ̀ pé
Ẹ ṣọ́ra fóúnjẹ.
Ẹ lọ́nà irú yín mọ gbogbo oúnjẹ Indomie, Indomie tó bá ní kí ni bẹ́ẹ̀ oúnjẹ tí wọ́n máa ń tí Wùmí máa ń sè fọ́kọ ẹ̀ láyé láyé, bẹ́ẹ̀ oúnjẹ Indomie.
ìfẹ́ ní àti yín pọ̀ o. Indomie ni.
Indomie tó bá fẹ́ bá pákéjì ẹ̀ ló kàn máa fi spaghetti sí lẹ́gbẹ̀ẹ́, spaghetti spark.
Ló lè ṣe é two minutes noodles, 2 minutes noodles, 2 minutes noodles.
Ẹ mọ rí Indomie tó sè náà.
Tó bá fẹ́ change oúnjẹ fún Mohbad, Perry, tí Wùmí bá fẹ́ change oúnjẹ fún Mohbad, ní kí ló máa fi ń change ẹ̀? Á kàn fi spag sí lẹ́gbẹ̀ẹ́, kó má jẹ́ Indomie all the time.
A fi shrimp sí, sausage, ẹ̀hún bóyá ẹja, a fi gbogbo ẹ̀ sá fi package ẹ̀. Torí kò lè jẹ Indomie ní gbẹrẹfu. Ọkọ kò lè jẹ Indomie ní gbẹrẹfu.
Á dẹ̀ ti gún, á dẹ̀ tún ti gún inject Indomie, á ti gún lábẹ́rẹ́.
Exactly, well, you are right.
Kábíyèsí Ọlọ́run.
Indomie ẹlẹ́mìí méje.
Wọ́n á ti inject ẹ̀, inject Indomie. Ọmọ success.
Princess, ẹ ṣe bá.
Ẹ káàsán.
How are you?
Fine, sir.
You have your submission.
Ọmọ success
About to go down.
Àlàáfíà. Princess, thank you. Jack Daddy. Ah, Bíra Láti, mo ẹ̀ṣẹ̀ wọnú lé ní mi mọ bí tẹ́ sọ̀rọ̀ dé. Sọ̀rọ̀ nọ́ọ̀sì náà la ṣe ń dìbẹ̀tì
Ibi tá a tọ́ sí náà la ibi tá a ti ibi tẹ́ fi tá a ti bẹ̀rẹ̀ náà la ṣì bá dé. Àti kó lórí pé a fi need justice yẹn. A dẹ̀ tí kó lórí pé Wùnmí bọ́ọ̀tà wa lọ ṣe DNA test. A dẹ̀ tí kó lórí.
Nọ́ọ̀sì ńkọ́?
Ah, ẹ jẹ́ n play ya nọ́ọ̀sì, ya nọ́ọ̀sì. Ẹ já drag ya nọ́ọ̀sì for another 30 minutes ká máa lọ.
Ṣé new video ni?
Ẹ já drag ya nọ́ọ̀sì. Ah, wọ́n tiẹ̀ ti pè mí. Ah, wọ́n ti fẹ́ fẹjọ́ ẹ̀sùn. Mi mọ̀ pé fóònù mi ń dún. Ẹ jẹ́ ń dá call lóhùn díẹ̀. Wọ́n ti pè mí pa lórí bí. Kí ló dé?
Ọmọ ní pa.
Ọlọ́ọ̀tí àti Perry já mi bọ́ lórí ọkọ mi àbí ẹ bá mi sọ fún wọn kí wọ́n má jẹ́ kí n fi kí n ta wọ́n ní takatú olómi o.
Ẹ́ Lórí nǹkan ẹ̀. Lórí nǹkan ẹ̀, wọ́n tún já ẹ bọ́ lórí nǹkan ẹ̀.
Ìgbà tó irọ́ má ọba ó dá má bínú, ìgbà tó sọ pé o ti gbàgbé nǹkan tó fẹ́ sọ ni.
Takatú olómi ni mo máa fún wọn, òun yẹn ò kí ń gbóògùn.
Má ní kó lọ jẹun kó mọ́mí.
Ẹ bá mi tẹ̀ wọ́n létí dáadáa.
Ṣùgbọ́n ó jẹ́ yà lọ bẹ̀ ọmọ Kútọ́nù máa ní.
Ó yá má jèbùrẹ́ o, àwọn bẹ̀bẹ̀.
Ọmọ ìyá àjẹ́ máa ní ó mọ̀ pé àwọn set Wùnmí má bẹ̀rù ẹ̀, wọ́n má bẹ̀rù ẹ̀ ẹ̀.
Ó yẹ bá ẹ bá mi sọ fún ọkọ mi kó bá mi kó sọ̀kalẹ̀ torí wọ́n ti já mi bọ́.
Ọmọ ìyá àjẹkú tọdún ti dé. Ẹ jábọ́, ẹ jábọ́.
Wọ́n ní ọkọ ẹ kò sọ̀kalẹ̀, pọ́n ti já òun bọ̀, ó ní kò sọ̀kalẹ̀.
Tí Yọ̀kì bá wá sọ̀kalẹ̀ ẹ̀ sà wá mọ̀ pé ẹni sùúrù ẹni sùúrù, ẹni sùúrù.
Àwa lórí platform yín mọ́.
Torí tí Yọ̀kì bá sọ̀kalẹ̀, àwọn Nàìjíríà máa gbé placard síta. Ìyẹn mi kò ti fún ìyẹn mi kò ti fún o tiwọ́ náà ti lọ sí Indomie fún Yọ̀kì.
Dára tí ẹni sùúrù, tí Yọ̀kì bá wá ti wá bọ́lẹ̀ báyìí, àwa ti mọ̀ pé irú èèyàn bíi Wùnmí ni Yọ̀kì náà. Yọ̀kì ẹ bá ti wá bọ́lẹ̀, ó yá.
Àmọ́ kó náà ti inject Indomie.
Ó yá.
Àwọn Indomie ẹlẹ́mìí méje. Indomie téèyàn máa jẹ tí
Yọ̀ọ̀kì ò ní fẹ́ lọ.
Orí ẹ̀ ò ó fẹ́ máa control ọkọ.
Wọ́n máa sọ̀rọ̀ wọn di fracas nísìnyí. Wọn ò ní fẹ́ lọ.
Wọ́n fẹ́ máa control ọkọ.
Ah, ó tiẹ̀ ti fi nọ́mbà méjì ló ti fi pè mí papọ̀. Òun náà tún ni, òun náà tún ni. Ah, kí ló dé? Kí ló tún dé?
Wàhálà tí
Ó tiẹ̀ ti fi nọ́mbà méjì ló fi pè mí papọ̀ lẹ́ẹ̀kan náà.
Àwọn ẹni wọn pa ẹ́ lórí platform yìí.
Àǹtí Kútọ́nù, ẹjọ́ àfẹ́ justice for Daddy York o.
Abẹ́ẹ̀rí báyìí. Ah, àjọ tiẹ̀ ti pè mí jìnnà. Ah,
Ẹ bàálà olórí ẹbí, olórí ẹbí.
Ẹ mò ń bọ̀, one minute.
Okay.
Màmá yìí náà ti pè mí. Ó yá, mò ń gbọ́ ẹ, York.
Yeah, sorry. Perry ò ní right àti drop anybody now. Why? Why would you do that?
Ah, ẹ lọ gbẹ́jọ́.
Do that?
Ẹ ẹ ẹ àti Bọ́lá, ẹ má gbèjà mi. Ẹ má gbèjà mi.
Why would you do that?
Excuse me, ẹ má gbèjà mi at this point. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan.
At this point,
Ẹ̀yin tẹ́ jẹ́ ọkọ ẹ̀ gan ẹ máa tẹ̀lé.
No, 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 jẹ́ kó sọ̀rọ̀ tán, jẹ́ ó sọ̀rọ̀ tán kó tó interject.
Oh God.
At this point, at this point, at this point,
Don't interject him. Ó sọ̀rọ̀ lọ́wọ́. Ẹ
go expect the petition látọ̀dọ̀ lawyer.
Ok, ẹ mú wá.
Ẹ kò sí wàhálà, ẹ lo orúkọ TikTok mi kẹ́ fi mú wá.
I'm gonna sue you.
Ẹ̀ẹ́, Daddy York náà.
Wàhálà ẹ̀yin panelist.
Sọ̀rọ̀ yín di fracas lọ́sàn-án yìí.
Kí lẹ sọ?
A máa sọ̀rọ̀ yín di fracas ní ọ̀sán yìí.
Nígbà ẹni sùn, nígbà tá à ń sọ fún yín látẹ̀kọ́ pé kẹ́ lọ báyàwó ilé yín, wọ́n ní pé ṣe ti nura, a sọ pé ìyẹn ò kàn wọ́n. Ah, ẹ wo ìyàwó ní comment section, ẹ wo ìyàwó ní comment section, ó ń ṣe thumb up. Orí ẹ gbálẹ̀, Àríkẹ́, orí ẹ ó ti gbálẹ̀. Ẹ lọ báyàwó yín lé, bóyá ìtẹ̀ ṣe tẹ̀ ẹ̀ ṣe kù kẹ́ tètè lọ bá. Ó yá o, petition yìí náà ni, bẹ́ẹ̀ ni, petition yìí náà ni.
Wọn ò mọ̀ ju petition lọ, wọ́n fi ṣe wọ́n ni. Ó yẹ kọ́wọ́ Daddy York.
Andy, they are going to Andy, they are going to sue you. Andy said, "I'm waiting for this, for them to sue me." Andy, they are going to sue you.
They will use our TikTok name to sue us since they don't know our real name.
They will sue you. Ìjọ tó bá ti lè kọ York Daddy báyìí, máa change orúkọ mi kúrò York Daddy, wá tó máa wá new name tó mi ò mọ̀.
Ah, ṣé York Daddy ló wà lórí certificate yìí ni?
No. Màá tó ẹ̀ tó bá ń change it from York Daddy. Màá lọ kọ Baby York.
Ah, ó tọ́ ni, ó tọ́ ni, surname tó tún fún ẹ ọ̀hún.
York Baby.
Naming ceremony tàṣe lánàá tún nìyí. Your York Baby lánàá.
York Baby.
Ẹ wo, ta ló fẹ́ sọ̀rọ̀ o? Bèbí ó kù bí abeg.
VN, ẹ má bínú, ẹ káàsán to everybody. VN Mohbad kan ṣì máa ń rìn bẹ́ẹ̀ lórí mi. VN yẹn, tí n bá ti gbọ́, mo ní lọ́wọ́, mo dídí ìgbésọ orí ni. N bá ti gbọ́ VN yẹn, ó máa ń ṣe mí bákan bákan bákan. Kò tún ṣe èyí tí ó fi sọ fún Wùnmí pé ṣé tí n bá kú tán, ṣé gbogbo nǹkan tó fẹ́ máa dà síta lélẹ̀, kò tún ṣe yẹn. Ibi VN tó ti sọ pé, "Ah, Ọlọ́run yọ mí ṣá, Ọlọ́run yọ mí, mo jápa, wọ́n fẹ́ wá jọ̀ mí mọ́lé ni ṣá, wọ́n fẹ́ là mí mọ́lé ni, mo jápa, àwọn ọlọ́pàá gan sef gan tóun tún lọ ṣe kínní gan, wọ́n tún gbé mọ́tò òun lọ." VN yẹn máa ń bà mí nínú jẹ́ gan.
Ṣé tí Mohbad ṣe?
Àwọn wo ló fẹ́ wá la yáà tó ti sọ? Kò tún ṣe èyí tó ti sọ̀rọ̀ yẹn ti bí yẹn o. Always VN yẹn ló máa ń bà mí nínú jẹ́ jù, àti mi ò fẹ́ kú o tó dẹ̀ padà kíkú yẹn.
Tó dà pé kéèyàn máa sá eré, kéèyàn máa sá eré, àbí?
Ó dà pé wà nínú mọ́tò, inú mọ́tò ló jókòó sí, àbí?
Tiẹ̀ yáà.
Inú ọ̀ràn òun kọ́.
Inú mọ́tò kọ́, ó rìnrìn ni.
Mọ́tò kọ́, orí ìrìn ni pé kéèyàn máa sá pé ah, Ọlọ́run ò ṣe o, mi ò fẹ́ kú o, ah, Ọlọ́run ṣe mo dá jápa.
VN yẹn máa ń bà mí nínú jẹ́ gan. Ẹ ti gẹ̀tẹ̀. Ó máa ń fún mi ní big headache tí n bá ti rántí VN yẹn.
Mo mọ voice note yẹn.
Ó wá ní pé mi ò fẹ́ kú o, yàtọ̀ sí mi ò fẹ́ kú yẹn.
Perry sórí ìkejì tí wọ́n sọ yẹn, ìkẹta nìyẹn tó ṣe nu mọ́tò.
Bẹ́ẹ̀ láti mọ́ ni mò ń jẹ́ Perry mọ́. Ah, ẹ fọwọ́ tí mò ń jẹ́ pè mí.
Ah, sorry, kò mọ́ mi lára.
Ah, Ralph, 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 please.
Mi tí ì rí adìfẹ́rẹ́ mi kò mọ́ mi lára. Ralph Lauren.
Anyhow, Ralph, ẹ má pè mí Perry mọ́.
Ok, For the fact that Mohbad clarify ẹ̀ fún wa pé wọ́n fẹ́ wá jàn mí mọ́lé ni, ilé ibi tó wà kò ń ṣe bachelor ní Mohbad o, ó níyàwó nílé o, wọ́n fẹ́ wá jàn mí mọ́lé ni. That same ìyàwó yẹn sọ pé òun mọ ẹni tó fẹ́ wá jàn mọ́lé. Let me now tell you something for free. Even boyfriend mi lásán, boyfriend mi lásán ni mo pè o. Tó bá jẹ́ pé ó ti di boyfriend mi, kó ti close mọ́ mi, tẹ́ni tí n bá ń ṣe mí, màá máa rojọ́ fún. Tẹ́ni tí n bá ń ṣe, á máa rojọ́ fún mi. Why tí ìwọ wá péré níyàwó lé, ó fẹ́ wá jan ọkọ ẹ mọ́lé at that period? Ṣé kò sọ wọn tó fẹ́ wá jàn mọ́lé fún ẹ ni? Ṣé o ò mọ anything pa nǹkan yẹn ni? Ṣé o ẹjọ́ sùn mọ́ júnjọ́ yẹn ni now? Ó wá ń sọ fún wa pé o ò ní anything tó fẹ́ explain rárá pa Mohbad, o ò tiẹ̀ rẹ́ anything explain pa Mohbad. Ah, no, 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 no. VN yẹn lásán náà, ó fẹ́ wá jàn mí mọ́lé ni. Ta ló fẹ́ wá jàn mọ́lé? Sam Larry àti Naira Marley ló point finger fún wa pé ó fẹ́ wá jàn ẹ́ mọ́lé. Àwọn people yìí dẹ̀ rèé níṣojú ẹ̀mí ẹ̀, ò kú Wùnmí, o ò sí lọ́spítù, o ò sí nípò àparapá, o wà bí èèyàn ni. Wọ́n tún wá sọ fún wọn pé no case to answer, ó drag wọn yamayama. Ṣé mi ọlọ́mọ yẹn kí n kọ burúkú kan wà náà? Ọ̀pọ̀ ọkọ ẹ pẹ̀lú ọmọ 5 months mọ́ ẹ lọ́wọ́, ọgbà ọkọ tó gbọ́mọ 5 months sí ẹ lọ́wọ́, ọ̀pá mọ́ ẹ lójú. Àwọn tí wọ́n dẹ́ lè point nìyẹn. Bí gbogbo ayé ṣe tó ìpè Naira Marley, Sam Larry ni. Wọ́n wá gbé wọn wá láti ìlú òyìnbó, wọ́n gbé wọn sí police station, wọ́n tún wá fi wọ́n sílẹ̀ pé no case to answer. O ò bọ́ síta kò fàṣọyàmọ́ ẹ lọ́rùn pé gbogbo ayé ẹ gbà mí o. Àwọn ayé tó bá ẹ pariwo tó fi tì wọ́n mọ́lé ńjọ́ kìíní àná, àwa lápariwo tó fi tì wọ́n mọ́lé. Wá tún padà wá pé gbogbo ayé pé mo tún bọ́ síta lẹ́lẹ́kejì, ó ti fọ àwọn people yìí sílẹ̀ o, ẹ gbà mí gbogbo ayé o, àwọn ọlọ́pàá mi lọ́kọ̀ o. But for the fact that o ò lè bọ́ síta kó wá sọ pé gbogbo ayé ẹ gbà mí o, ó ti fi wọ́n sílẹ̀ o, ah, there is something fishing. O mọ̀ nǹkan tó ń bo, mọ̀ nǹkan tó ń bẹ̀ bò. Àwọn tó pariwo yẹn, ó ti fi wọ́n sílẹ̀, wọ́n mi bọ́ síta kó pariwo pé ó ti fi wọ́n sílẹ̀ o, káyé tún gbẹ̀ lẹ́lẹ́kejì káwá bẹ́ẹ̀ fèsì wọn. O ò bọ́ síta, ìwọ́de ló kọ́ pariwo gbogbo ayé lálàkọ́kọ́. So wá ní ká má fèsì, á má fèsì ẹ̀ náà. Ó dàbẹ̀ pé bí a kò sọ wá di toy, kò ń ṣe pé bí a hate ẹ̀ náà. We don't hate you, we love you. Even we are fighting your battle. Ìjẹ́ là ń gbè má rí wa nírìí ọ̀tẹ̀, sọ wá di ọ̀rẹ́ ẹ̀. Ẹni tó pa ọmọ, tó pa ọkọ mọ́ ẹ lọ́wọ́, tó gbọ́ ọmọ oṣù 5 lé ẹ lọ́wọ́ ni gbogbo wa fẹ́ tọ́ka sí. À ń ṣọ̀tẹ̀ o. Yorùbá dẹ̀ ní tí ọmọ ìyá méjì bá wọlé, tó bá bára wọn sòótọ́ ọ̀rọ̀, tọ́jọ́ sunkún bọ́ síta, òun gangan ló tọ̀rọ̀. Ṣùgbọ́n tá a bá rẹ́rìn, ọmọ ìyá mi kò sọ̀rọ̀ ńbẹ. Ṣé gbogbo àwọn tó ń pè é yẹn, gbogbo àwọn tó ń sásá bẹ́ẹ̀ yẹn, wọ́n máa bù ẹ́ láṣìírí for the fact that ó ṣì ń sanwó fún wọn, Wùnmí. For the fact that ó ṣì ń sanwó fún wọn, wọ́n máa bu àṣírí ẹ̀. Let me now tell you, jẹ́ ń fi Yẹ́sàbọ̀dù ṣe sample. Yẹ́sàbọ̀dù náà ṣírí kankan tó ń bò. Ẹ jẹ́ ń sọ̀rọ̀, wọ́n ti post mi, so wọ́n náà ẹ lọ́dọ̀ mi báyẹn, wọ́n post mi sí Instagram burúkú, píṣà mi tóbi 20 tó bá mi kó jẹ.
Wọ́n ti dọ́dọ̀ ẹ. Àǹtí mi ti kọjá àyè wọn dọ́dọ̀ rẹ̀.
So kí ni mo fẹ́ bring out ni pé owó gbé gbogbo ara ẹ̀, ó gbé lọ sọ́dọ̀ Yẹ́sàbọ̀d. Ṣé wo mọ̀ pásìkò tí Wàláì, ṣé wo mọ̀ pásìkò tó ń rí wọn, tó ń rí ẹ, tó ń rí nǹkan gbà lọ́wọ́ ẹ ló níyì mọ́ lọ́dọ̀ wọn?
Wọ́n ti gbé ẹ lọ sí twenty one million blog.
Ṣòro àṣírí tó wá bò yìí, 20 years to this time, tó bá ṣe sliding mistake, tó bá sópa wọn pẹ́rẹ́, wọn á gbé síta. Gbogbo àwọn tó sásílábẹ̀ yẹn, tó mú àṣírí ẹ̀, tó ń bẹ ìbò yẹn, wọ́n sì máa padà gbé síta. Mo kàn dákẹ́ fún ẹ náà ṣá.
Mr. Andy for free, my team leader, my team leader tó ṣá proper. That's our team leader. Ta ló tún fẹ́ sọ̀rọ̀? Àyànfẹ́, kí ló dé?
Ó yẹ ṣe fẹ́ sọ pé fẹ́ play kinní ni, kí ló lẹ fẹ́ play, nurse?
Kí ni mo fẹ́ play náà? Ẹhẹ́n, ìyá nurse.
Nurse, nurse, ìyá Nurse.
Hello.
Hello, Mr. Latisne.
Ma.
Ṣé ọ̀rọ̀ Naira Marley yẹn kò ń ṣe case tiwa. Tó bá jẹ́ lóòótọ́ àwọn tó ń support Wùmí ló ń fight fún Wùmí, kọ́ bá wa máa drag Naira Marley. Àwa ṣe ń drag Wùmí.
Lọ́dọ̀ títí wọn.
Yes, ṣẹlẹ̀ tún ní number two. Ṣé gbogbo àwọn ọ̀rẹ́ Mohbad, nǹkan tó ń ṣe wà lẹ́yìn bàbá Mohbad ni wípé wọ́n fẹ́ wọ́n ti rí pé ṣé mọ̀ pé Mohbad ní orin catalog olóògbókun gbogbo wọn. Wọ́n wá ń support Wùmí so that Wùmí á lè máa release àwọn orin Mohbad yẹn fún wọn. Ṣé àwọn gbogbo wọn kò tó ẹ wo wọn, kò sẹ́ni tó mọ orí kọ́nu wọn. Gbogbo wọn friend enemy ló jẹ́ fún Mohbad.
Orúkọ Mohbad, orin Mohbad gbogbo wọn fẹ́ máa gbà. Àwọn tó ń pè ní àyà yẹn, Dára Bella, gbogbo wọn yẹn.
Ẹ wo ẹ lọ ibi tẹ́ ẹ tiẹ̀ ti parọ́. Ẹ wo orú Bella Shmurda tó bá gba contract ẹ concert lónìí, orin Mohbad ló máa lọ fi perform.
Bẹ́ẹ̀ni. Ó gbogbo wọn yẹn, Wùmí ti promise wọn lórí òfo nígbà máa release orin fún wọn. Ṣé àmọ́ pé orin Mohbad pọ̀ gan? Gbogbo orin Mohbad tí gbogbo wọn fẹ́ gbà tó fẹ́ kọ, òun ló ṣe ń support ẹ̀. Gbogbo wọn dẹ̀ máa fail.
Wọ́n máa
Ṣé mo pé wọ́n ní lọ́pàá bàbá yẹn ló máa win, ó máa win ní justice yẹn fọmọ ẹ̀, àjọ wà lẹ́nu ẹni.
Bẹ́ẹ̀ ni, ọpẹ́ ló máa.
Sọ́yìn sunkún owó tá à ń dá ni wọ́n máa sunkún owó yẹn, ó máa sún wọn. Àwa kan máa da every month sínú ibẹ̀ yẹn ni tá a máa fi win ní case yẹn.
Ṣé gan.
Ẹ ṣé, ó dàbọ̀.
Ẹ ṣe gọjàre. Kọ́là mi yìí ò kí ń pẹ́ lórí. Ẹ̀yìn.
The voice note.
Is Ali there? Okay. The voice note jàre, sorry.
Ń gbà wọ́n tún jẹ́ kí n máa gbàgbé nǹkan ni.
Ó lè sọ̀rọ̀ sí mi ẹlẹ́nu gbígbẹ.
Mi ì bú yín náà. Mi ì bú yín.
Òun credit mi.
Ẹ ti sọ bí ẹ̀ẹ̀mẹ́ta nípa ẹ fẹ́ play kinní yẹn. Tó bá yẹn sẹ́ tún sọ pé àrùn yín
Ṣé o mọ̀ pọ́n ń ságùn síyàn ni ogun tó ṣé o mọ̀ pọ́n ń ságùn?
Ọlọ́run ò ní jẹ́ kógun tí wọ́n mèmí o. Èmi mọ
Kò mú èmi náà mi ná mú
tọ́jú yẹgbẹ̀jì o.
Ẹ kó ògùn mú yín náà. Ẹ dira o, ẹ dira o.
A kò lè mú mi o. Ọmọ Mọdákẹ́kẹ́ lè mi tí mo ti sáré ránṣẹ́.
Ṣe bàbá Solomon ti sọ fún wọn. Ìbọn ti sọ fún yín.
Ìgbà máa gbọ́ ìgbà tèmi ti rí i pé oníbankúba bẹ́ẹ̀ ni mo ní ẹ́ẹ̀ bí n ṣe ń gbàdé doyin, mo yà tètè mẹ́jọ wọn lọ Mọdákẹ́kẹ́ straight away pé ẹ máa bá mi dáná sáwọn eléyìí, ẹ máa bá mi dáná sáwọn eléyìí. Mọdákẹ́kẹ́ ni mò ń lo, mo yà lọ ẹyà ẹja gbọ́ nọ́ọ̀sì.
Wọ́n ti check WhatsApp yín o.
Ẹjọ́ abẹ́rẹ́ mẹ́ta tó sọ pé òun fún nìyẹn o, tetanus injection, paracetamol àti antibiotics.
Ẹ ó dọ̀nà ẹja gbọ́ kínní ẹjọ́.
Nǹkan tó fún nìyẹn o. Ẹ̀yin olóye, ẹ̀yin náà àgbáyé, ẹ̀yin dókítà àgbáyé náà tẹ́ ẹ̀ mọ̀ ó tọ̀rọ̀ ọmọdé òní kú sínú kò ká o. Kẹ́ ẹ̀ ṣàánú fún mi o. Nǹkan tó fún nìyẹn o. Kẹ́ ẹ̀ gbà mí o.
Bó ṣe wá rí mà kàtẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ náà, ọmọ ọdún mélòó ni Fèyí?
That is 25, 25, 26 ní báyìí, 26.
Ọmọ olúbo ní mà?
Ọmọ Ọ̀wọ̀ ní mi, Ondo State.
Nígbà wo tí wàá ṣẹlẹ̀ báyìí ìdí
Nǹkan tó ti jẹ́ kí n ké gbàjarè fáyé ni ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ result, result, result tó ní result máa jáde, result máa jáde. Ìgbà tí mo rí pé result ò jáde náà, wọ́n má bàa fọ̀gbẹ́ ìyìn jẹ́ mí níṣu ni mo ṣe wá rí pé ẹ jẹ́ kí n ké gbàjarè fáráyé.
Ṣọ́ máa ń jẹ́ kẹ́ wá wò ìgbà ọlẹ́ ti débẹ̀ gbẹ̀yìn?
Èyí ló pẹ́ torí èmi náà ti sick, mo ti BP mi ti high, so wọ́n jẹ́ òun ni mi ṣe lọ láti ìjọ Wednesday mo ti débẹ̀ last.
Tẹ̀lé ní Thursday kan.
Last week.
Wednesday last week.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ní mọ̀lẹ́bí tó lọ ń wò?
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ Ayọ̀, Ayọ̀ ló ń wò.
Ìta ni Ayọ̀ yẹn jẹ́?
Ọ̀rẹ́ ẹ̀.
Ọ̀rẹ́ wọn. Àwọn àbúrò tí yín kọ́, bóyá lọ́kùnrin at least tán bá tún rọ́kùnrin ṣẹ̀wọ̀n pé ó ní bí wọ́n ṣe máa ń tún.
Ẹ̀gbọ́n ṣọ́kùnrin àbóbìnrin?
Àbúrò mi tó wà tí mo nílẹ̀ kó lélẹ̀, òun náà ló gbé mi lọ, òun ló gbé mi síbi tí wọ́n ti ń treat mi.
Ok, ṣé Ayọ̀ tó lọ́ wò yẹn ọkùnrin ni àbóbìnrin?
Obìnrin ni.
Obìnrin ni.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó ṣe wáyé báyìí tí àwọn ọlọ́pàá ti dípò ní prime suspect number one, ṣé ẹ ti lọ bá lọ́ọ̀yà ní àwọn ajàfẹ́tọ̀ọ́ lẹ ti lórí ni? Ìgbésẹ̀ wo lẹ ti gbé gan?
Mo fẹ́ kí result gọgọgọgọgọ ni ẹ jẹ́ kí result jáde. Result yìí kò sí, ọmọ mi ò lè pààyàn, abẹ́rẹ́ yìí ò lè pààyàn. Ẹ ṣàánú mi, abẹ́rẹ́ yìí ò lè pààyàn. Tetanus injection ò pààyàn, tèyí ò lè fún ní overdose kò pààyàn. Ọmọ mi ò gbọ́wọ́ ẹ̀mí ẹ̀ o láyé. Oore ní spending tó pe Fèyí ṣe láti kọ́ treat ọ̀rẹ́ òun tọ́wọ́ ẹ̀ ti wú. Kò lè mọ nǹkan tó ti ṣe apá ẹ̀, kò mọ nǹkan tó ṣe.
Ó dà, nígbà tí Fèyí ṣàlàyé fún yín, owó ni Fèyí ṣàlàyé pé ọwọ́ yẹn wà, torí ṣe mọ̀ pé ọ̀rọ̀ wà ń gbòòrò pé ó lọ bì kan tí wọ́n ló jà pé bóyá wọ́n fi.
Fèyí ò mọ, ó wà ní pé òkè pọ́n ní ó ní court, court yẹn wà lórí fóònù, sọ pé ó ní court pé kó wá bá wọn treat ẹ̀ pàtó òun dẹ̀ dé bẹ̀rù pé ọwọ́ yẹn ti wú.
Màmá, cut tẹ gbé síta kì í ṣọwọ́ Mohbad nìyẹn. Níbi tán ti gbá ọmọ yín, tán ti fi èkó wọn ọmọ yín. Cut tẹ lọ gbé síta, apá tó send sí yín, apá Mohbad kọ́.
Sọ ẹni pé bọ́mọ yẹn gan ṣe ń sọ̀nù, bí bọ̀bọ̀ yẹn ṣe ń sọ̀nù ọwọ́ yẹn nìyí. So lẹ́yìn tó wà ń pain, ó wà ń pain.
Nǹkan tí mo fẹ́ bèrè ni pé gẹ́gẹ́ bí expertise wọn, iṣẹ́ tí Fèyí kọ́ níwọ̀n iṣẹ́ tó kọ́, tó bá rí egbò tó jẹ́ pé kọ́, ṣé ó yẹ kọ́wọ́ yẹn ti wú tó yẹn ní ọwọ́ tá a rí, àbí òkè ó lè ṣe ìgbà míì ṣe wò pé professional máa sọ pé à tégbò bá téèyàn bá fẹsẹ̀ kọ gan, ẹsẹ̀ máa wú, ọwọ́ máa wú. Ṣó lẹ́tọ̀ọ́ kọ́wọ́ yẹn wú tó nǹkan tó bá, àbí kò tún rò pé à kí ló lè ṣe ọwọ́ iṣẹ́?
Èmi ìbèrè dé mi ìbèrè dé level yẹn, so kò jẹ́ kí n dáhùn
Ẹ padà lọ bèrè.
Ok, so kò ṣàlàyé fún yín débẹ̀ bóyá òun gangan rò pé.
Irọ́, èmi gan ò dẹ̀ béèrè bẹ́ẹ̀.
Ẹ̀yin náà dẹ̀ béèrè bẹ́ẹ̀.
Mummy, ìgbà tẹ́ rí Fèyí, báwo ni ipò ló wà? Sí wọn tọ́ṣù ẹ̀, sí wọn fi síbi tí ò dáa?
Hòtẹ́ẹ̀lì náà fi sí.
Ẹ mọ̀ pé ọmọ tó ń sunlé, Tó di ọmọ mi ò jìyà rí. Kò dé police station rí.
Wọ́n lọ gbòtẹ́ẹ̀lì fún ni, òpònú.
Kò lórúkọ burúkú bẹ́ẹ̀, kò lórúkọ police station. Gbogbo àwọn àdúgbò yìí, because a ti wà ládùúgbò yìí sí more than 12 years. Ọmọ mi ò jà rí, kò báyọ̀ jà. Tẹ́ bá mi lọ́wọ́ pé tó má jà ní ọmọ asá lọ́dún bá tó pẹ́ bọ́ọ̀dì ṣe ní bọ́ọ̀dì mi sì ṣé kó wá fún nǹkan gún mi ni. Fèyí ò kì í jà, kò ń kújò, kò ń kọjá yìí ẹ̀. Ọmọ ò kì í jà o. Ẹ̀yọ́ ọmọ Nàìjíríà, kẹ́ gbà mí o.
A lè gbà.
Tetanus injection kì í pààyàn, kò lè pọ̀ kọ́ ló pa Mohbad o. Abẹ́rẹ́ tó fún kọ́ ló pa Mohbad o. Ẹ̀yà ayé gbà mí o. Abẹ́rẹ́ tó fún kọ́ ló pa Mohbad. Ẹ̀rí tí ìṣètò ẹ̀mẹ́jọ kọ́ dìde lórí omi ò lówó, mi ò dẹ̀ léèyàn. Ẹ̀rí mi sì sí wú mọ̀dà kíní. Ẹjọ́ ẹgbà mi, ẹ̀yàn ọmọ Nàìjíríà rere. Mo mọ̀ pé inú Nàìjíríà yìí náà àwọn náà tó sì wà ń bẹ̀ tó ẹgbà mi, kẹ́ ṣàánú mi.
Irọ́ ni.
So nǹkan tẹ́yìn ń gbìyànjú pẹ̀lú nǹkan tí Fèyí sọ fún yín àti nǹkan tẹ́yìn ń gbìyànjú láti sọ fún wa ni wípé wọ́n fẹ́ yí ẹjọ́ yẹn padà.
Bẹ́ẹ̀ ni o. Ẹjọ́, ẹ má jọ yí lọ́mọ mi lórí. Olóòótọ́ kan gbọ́dọ̀ kú sípò ká o. Ẹ má jọ yí ọ̀rọ̀ burúkú lọ́mọ mi lórí o. Ẹ gbà mí. Mo rò pé result àti jáde àti jáde àti jáde láti jọ ẹ̀, èmi náà ṣe dákẹ́ o.
Kí ló tẹ̀ ń dúró de resort?
Ẹ ti wá ní lọ́ọ̀yà, ẹ ti gba àgbà amòfin tó lè dúró fún pé tí ẹ bá ti ń bẹ̀rẹ̀, ó nídìí agbẹnusọ. Ṣé ẹ ti ní agbẹnusọ, àbí torí pé kò sówó ńlẹ̀ lẹ̀ ṣe tí gba agbẹnusọ?
Àbẹ fẹ́ràn lọ́wọ́ lórí ẹ̀, ẹ sọ
Mo fẹ́ràn lọ́wọ́ lórí ẹ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ràn mí lọ́wọ́. Mo fẹ́ràn lọ́wọ́, mi ò lówó lọ́ọ̀yà, mi ò ní ìkọ̀kọ̀ níbi tí mò ń gbé ṣẹ̀fẹ̀ rí fún ẹrí náà ìtìlẹ̀ rí yàrá mi ṣe rí. Mi ò lówó, mi ò léèyàn. Mo fẹ́ kẹ́ ẹ gbà mí ni, ẹ ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́. Ẹ ní gbogbo ibi tí mò ń gbé, jẹ́ kí sílẹ̀ fún yàrá kẹ́ ẹ wọ́ bẹ̀.
Ẹ yé pariwo jàre.
Ẹ wá wò ó, kò sí kọ̀kọ́ bẹ̀. Ẹ wá wò ẹ wo.
Ẹ yé pariwo, ẹ jẹ́ gbọ́ràn
Kò sí kọ̀kọ́ bẹ̀. Ẹ ṣàánú mi, mi ò lówó, mi ò léèyàn, mi ò léèyàn, mi ò ní kọ̀kọ́. Ẹgbẹ́ tó kí ní yín kọ tẹlifíṣàn yìí wọlé kẹ́ wá wò, ẹ wo tí mò ń jẹ́ kiri jẹ́ kiri. Ẹ̀wọ̀n Nàìjíríà, ẹ wò, ẹ wo bí tí mò ń gbé, ẹ wo tí mò ń sùn o. Ẹ tẹ́tí ní sí mi ò lówó, mi ò léèyàn. Mo fẹ́ kẹ́ gbà mí ní kẹ́ ràn mí lọ́wọ́. Mi ò léèyàn kankan, àtẹ̀gbẹ́jọ́ mi ò lẹ́nìbọ̀dì. Ẹ̀yin ní kẹ́ ṣàánú mi, kẹ́ ràn mí lọ́wọ́. Ìrànlọ́wọ́ yín ni mo fẹ́, ni mo fẹ́ tó ìjà àgbà sí gbogbo ẹ̀yàn ọmọ àgbáyé gbogbo.
Ẹ tún ní ìdòwò.
Àtẹ̀tọ́ wa gbogbo àbí kíbi tí gbogbo wà lórílẹ̀ àgbáyé gbogbo ni mo bẹ̀ yín. Kẹ́ ṣàánú mi, kẹ́ ràn mí lọ́wọ́. Ṣe ibi tí mò ń gbé, ọkọ̀ black beauty tí mò ń gbé rèé.
Ṣùgbọ́n dẹ̀ ti gbalé gidi fún yín sìn, wọ́n ti gbé yín kúrò ńlọ completed building.
Pẹ̀lú bí ọ̀rọ̀ ṣe rí yìí, mo fẹ́ gbà ládùúrà wípé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, Ọlọ́run ní jẹ́ kó lóòótọ́ kó
Skimmer.
Bẹ́ẹ̀ni.
kò sí kó kà.
Bẹ́ẹ̀ni o, kẹ́ ṣàánú fún mi o. Ẹ̀yin ẹ ṣàánú mi o, lẹ́yìn ẹ ṣàánú mi, ẹ gbà mí o.
Èwo làánú tẹ̀ ń pariwo?
Méjì ni wọ́n, ẹ tẹ̀ sàmúrú ẹ o. Ẹ ṣàánú fún mi, ẹ má jẹ́ kó mi ṣe, ẹ má jẹ́ kó mi ó kú, ẹ tó ṣe jẹ́ má jẹ́ kó mi ṣe lórí o. Ẹ ṣàánú fún mi o, kò ṣe bí mo ṣe rí lẹ́lẹ́yìí o. Kò ní sọ pé yìí ló sọ mí kí mo ṣe wà yìí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi o.
Skimmer, how are you? Andy.
Hello sir, ẹ kúrọ̀lẹ́ sir.
Yes.
Olórí ẹbí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré, mo ò nọ́rọ̀ púpọ̀ láti sọ. Ṣe rí nǹkan tí ìyá nọ́ọ̀sì sọ ń sìn? Ṣé bí nọ́ọ̀sì sọ pé nọ́ọ̀sì ní bàbá, but ìyá nọ́ọ̀sì sọ pé single mother lòun. Ṣe ti rí àwọn irọ́ tí ò bò tí wọ́n kàn ń pa káàkiri lẹ̀? Ọmọ ọ̀nkú ni, ọ̀nkú pè mí, ọmọ bùrọ̀dá ni, bùrọ̀dá pè mí. Ṣebí ẹ rí ìyá gangan sìn, ó ní single mother lòun, pé uncompleted building lòun gbé. Ọlọ́run dẹ̀ ti bà sílẹ̀ sí, wọ́n ti change ilé fún.
Wọ́n ti change ilé o.
Túmọ̀dà kò mí ìpọ́pọ̀ èèyàn kù, òun àsọpọ̀ ẹ lè divorce.
Ẹ mo mọ̀. But ìgbà
Kọ́ máa gbé separately.
Mo mọ̀, but on a good day, ìyá ò involve ọkọ, bóyá ọkọ ń wá mọ̀ nínú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, but nẹ́ẹ̀sì sọ pé bàbá ẹ̀ pé òun mọ̀, ọmọ ńkú ni. Later ló tún ní kinní kan. So ẹ wo nǹkan tẹ́mi rí tí mo gbọ́ tí mo fi come up ní.
Ó possible kéèyàn ní bàbá kó dẹ̀ má tún ní bàbá. Ṣé bàbá tó wà pẹ̀lú ìyá tí ò contribute towards upbringing ọmọ, ṣé bàbá nìyẹn ni?
My sister, ṣe rí lẹ́ńṣì?
Ó ṣe bàbá single parent náà ló máa pè é.
Àwọn obìnrin Nàìjíríà dẹ̀ máa ń karọ́ àwọn bàbá ẹ̀ bí òkú ayé.
Géèmù ni.
Òkú ayé ni wọ́n àbí òkú ṣe bàbá.
Géèmù ní lẹ́ńṣì ṣe gbọ́, My sister.
Abímọ máa wò wọ́n pọ̀ gan, àwọn abímọ máa wò set nìyẹn.
My sister.
Parent majority obìnrin ló jẹ́ single parent.
My sister.
Mélòó lọkùnrin ṣe ń bẹ̀?
Ṣe rí lẹ́ńṣì, géèmù ni. Ṣe rí A àti W, ìjọ tí wọ́n lọ bá, èmi sọ fún wọn, tí wọ́n bá gbàgbé, mo mọ̀ pé gbogbo wa sì máa dọ̀rẹ́rìn ayọ̀. Tí wọ́n ìjọ tó sápá wọn lọ bá, tí A àti W làwọn lọ bá, mo sọ fún wọn, mo ní wọ́n set yín up. Ó smile lọ́jọ́ yẹn. Mo ní mi ní sọ jù báyẹn lọ. Ẹ bẹ́ẹ̀ ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn yẹn.
Mr. Lati, ẹ jọ̀ọ́, ẹ má bínú o, quick one. Ta ló, àwọn wo ló interview màmá yẹn?
Mi wà Mi wà mọ̀.
Ṣé ẹ mọ àwọn tó interview? Okay. What came to my mind now, mo kàn rò ní o pé okay, ṣé kì í ṣe àwọn side Wùnmí ló interview màmá ẹ̀, bí one of them, Dawa class or what is he called, tó ṣe lọ interview Wùnmí gbà yẹn? Oh, wọ́n sọ pé o ṣe kinní kan. I think it's some of them that interviewed this woman. Wọ́n dẹ̀ fẹ́ fi gba owó because the woman was saying, mi lówó ẹwu tí mò ń gbé o. Ẹni ẹ wá sọ wípé owó láyàlẹ̀ wá báyìí ṣẹ́ ẹ lówó. I think it now backfired on them. Not she drop this nurse woman thing. Ta ló tún lọ gbalé fún later. Maybe those are the things they promised her then. Pé ẹ ṣáà jáde, come out. When you say all these things, Nigerians will pity you and will set up a GoFundMe for you. Wọ́n máa dáwó fún ẹ. Wọ́n wá rí pé ó backfire. And they now went to get a house for her. This one is just my thought.
Oh.
Skimmer and Bọ́lá, kí ló ń ṣe yín?
Ráàfù, be careful. Be careful.
Ẹ mute.
Be careful.
Ọlọ́dọ̀.
Ṣẹ́rí number one, ṣẹ́rí nọ́ọ̀sì yẹn kò lè off the hook in the sense that healthcare assistant ni wọ́n dẹ̀ send ọwọ́ tó wú bẹ́ẹ̀ yẹn sí ẹ. Miracle wo ló fẹ́ ṣe as an healthcare assistant láti tọ́jú irú ọwọ́ yẹn? Ṣó ti mọ àwọn nǹkan tó ti damage nínú ọwọ́ yẹn tó fi wú tó bẹ́ẹ̀ yẹn? Nígbà tó ń send irú ọwọ́ yẹn sí ẹ, ṣe ló yẹ kó sọ fún wọn pé kán gbé lọ sí hospital? Kì í ṣe nǹkan tó lè manage. Bí Mohbad ṣe wà yẹn, tó bá yẹ pé wọ́n gbé lọ sí hospital ni, ó máa wà lórí antibiotics for almost 7 to 14 days ló fi máa wà lórí ẹ̀. Ah, ẹ má bínú.
Okay, thank you. Skimmer, are you there? Daddy, Zaddy Andy, are you there? Who is there? Okay, maybe, okay.
Sakima. Saskima. Welcome back, my dear brother.
Hello, I'm there. I'm sorry. Can you guys give me like 5 minutes, please? Please, I'm very sorry.
Welcome back.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú sí mi.
Saskima.
Healthcare assistant kò lè tọ́jú irú ọwọ́ bẹ́ẹ̀ yẹn. Ó máa wà lórí antibiotics for almost like 14 days níbòmíì. Ìgbà míì, ó dẹ̀ depend tó bá ṣe respond, bíi 7 days ló fi máa wà lórí antibiotics. And number one, níbẹ̀ tó ti wà bẹ́ẹ̀ yẹn, tọ́wọ́ ti wú bẹ́ẹ̀ yẹn, wọ́n kọ́kọ́ máa ṣe blood test náà. Wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ mọ kí ló wà nínú system and everything like that, because ṣe láwọn oògùn tó à ń lò wọ̀nyí, gbogbo ẹ̀ ló ní side effect. Wọ́n dẹ̀ máa contradict ara wọn ńgbà míì.
Mummy Queen, ẹ ń sọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ ni pé tó bá yẹ pé real ni nǹkan tẹ́ ń sọ yẹn, nǹkan tó ń sọ yìí ò real. Àbí òye yín?
Tó yẹ pé nọ́ọ̀sì wà lóòótọ́, èmi ò rò pé nọ́ọ̀sì wà, torí mi ò rí healthcare assistant kankan tó máa da dàyà kọ eléyìí.
Nọ́ọ̀sì wà. Nọ́ọ̀sì wà. Ọ̀tọ̀ lọ́wọ́ gbọ́ màmá. Nọ́ọ̀sì wà, ó likely ọ̀tọ̀ lọ́wọ́ tí wọ́n send sí nọ́ọ̀sì. Ọwọ́ Mohbad kan, torí pé ẹ ti pẹ́ tẹ́ ti wá sí online last. Ọwọ́ Mohbad kan ni wọ́n send sí nọ́ọ̀sì.
Èmi náà wo ọwọ́ yẹn pé ọwọ́ yẹn ò kì í ṣọwọ́ Mohbad kọ́. I was looking for his tattoo. Ẹnìkan wá ń sọ wípé ìgbà míì kì í ṣe pé wọ́n ṣe sí, wọ́n kàn máa ń lẹ̀ mọ́ ni, wọ́n á dẹ̀ tún yọ kúrò. Nǹkan tó wá sọ̀rọ̀ mọ́ nìyẹn.
Irọ́ ni, ẹ má dà wọn. Permanent tattoo ló ṣe.
Ah, kò sí tattoo kankan lára ọwọ́ yẹn náà, so ọwọ́ yẹn ò kì í ṣọwọ́ Mohbad.
Ǹjẹ́ la fi já wọn náà fi tọ́jú ẹ rí i pé wọ́n ti gbé fọ́tò nọ́ọ̀sì míì náà jáde.
Ee, ó mà ga o.
Ọ̀pọ̀lọpọ̀ Prime Boy, ọ̀pọ̀lọpọ̀ Prime Boy.
Ní Nàìjíríà yẹn náà, ó mà ga o. Pẹ̀lú nìyẹn.
Lẹ́ńṣì ti lọ gbé another photo nọ́ọ̀sì jáde kó tó di pé wọ́n wá bá wa gbọ́ original jáde. Wọ́n fẹ́ play nọ́ọ̀sì yẹn, wọ́n fẹ́ close nurse.
Ah, tó dẹ̀ dúró níwájú Nigeria House ní bíbá ní London tó ń fẹ̀ fún ayé mà níkà o, ayé níkà gan o.
Wọ́n sẹ̀tẹ̀ sáàrin wa ni.
Bẹ́ẹ̀ ni, a tún lọ sí Amẹ́ríkà, a lọ káàkiri, a máa pariwo lójoojúmọ́, a rojọ́ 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 rojọ́. Anyway, spirit mi ò tiẹ̀ lọ pẹ̀lú ẹ̀ náà, so spirit mi ò lọ pẹ̀lú ẹ̀.
Ẹ bá mute, ẹ jẹ́ Kandi sọ̀rọ̀, Kandi fún wa solution.
Well, good afternoon, good morning. Ẹ ṣeun gan.
Andy, and again, Andy, tẹ́bùkẹ́ tó ṣe tán, ẹ má gbàgbé láti fún wọn ní update lórí GoFundMe, káwọn èèyàn lè bá wa lọ sí GoFundMe kó lè keep fowó síbẹ̀.
Okay, thank you, sir. Ẹ má yẹ ká ṣe mistake. Ẹ má bá wọn máa sọ pé kò sí nurse. Ẹ má ṣe mistake ẹ̀, nurse wà. Nurse ó wà.
Ẹ má ṣe mistake ẹ pé kò sí nurse, nurse wà. Nǹkan tẹ́kọ̀ọ́ bá máa sọ ni pé kí wọ́n má change nurse mọ́ wa lọ́wọ́. And that one now is not going to be possible. Ẹ má gbàgbé pé at the beginning of this justice for Mohbad, tí a bá wo Lagos State Police report pẹ̀lú nǹkan tí wọ́n kà, wọ́n sọ pé nọ́ọ̀sì wá síbẹ̀ ní on the 12th of September 2023, and the nurse arrived 1:16 p.m. And we are being told as well that they put a call through to the nurse, the original nurse of Mohbad, who happens to be Nurse Fumi. But according to that statement, the report of the police, Nurse Fumi was not available. Nurse Fumi was not available. And when they noticed the pain Mohbad was going through, according to that statement, according to that statement, the nurse was in another country, Cotonou. The question we need to ask there is it true they call Nurse Fumi? Now, I begin to wonder, I begin to doubt
Yeah. Okay.
that the original nurse, who happens to be Nurse Fumi, who normally treated
Kima, can you mute Kima?
Yeah.
Who normally treated Mohbad, I don't think they called her. Maybe they know that she cannot play that game with them, or they don't even call her at all, at all. Now, they decided to brought in a neutral person who happens to be Mrs. Okedengbe Feyisayo. According to the statement the Lagos State Police put out to the public. Now, according to that statement, I'm now going to jump to what Wunmi Adebanjo said under the oath last year at the coroner inquest. Wọ́n bí ìgbà tí nọ́ọ̀sì dé, ibo ló wà? Ó lóun wà nísàlẹ̀. Bóyá fried rice ló sọ pé òun ń ṣe o, àbí noodles ló sọ pé òun ń ṣe.
Bóyá popcorn. Bóyá popcorn.
And we shouldn't forget, according to that statement of police, Mohbad was in a severe pain. Ah, ó dàbí wọ́n ti wọlé dé o. Èwo ni Ṣèwá Ṣèwálé story?
Àwọn wo?
Ṣé eléyìí ò rí, ṣé kò lọ gbọ́ police report ni?
Ẹ̀yin ọmọ, ẹ̀yin moderator.
Ẹ jẹ́ kó
Ó ní, "Andy, everything you are saying is according to your imagination."
Ẹ jẹ́ kó gbọ́, ẹ jẹ́ kó
Ṣé o ò rí o ò rí Lagos State Police statement ni? Go and check on the internet, it's there.
Andy máa ní ṣo àwọn moderator máa ń dùn wọn.
Now, the issue is this. We are being told that when the nurse came, according to Wumi, she said, and I quote, òun ṣe fried rice.
Àbí noodles lọ sọ pé òun ń sè. Ẹni tí police sọ pé Mohbad unbearable pain, yes, mo rántí, that was the statement they used, unbearable pain. And according to the Lagos State Police, Mohbad was bleed profusely. Now, ìwọ tó claim pé ọkọ ẹ, o nífẹ̀ẹ́ ọkọ ẹ, ẹ dẹ̀ pé nurse, according to the statement from Kútọ́nù, ó dẹ̀ dé, your priority should be with the nurse with Mohbad upstairs. Ẹni tí orí ẹ̀ ò pé gan tán bá bí, your priority should be that you are going to stay with the nurse upstairs. Now, ìwọ sọ pé òun ṣe fried rice, òun ṣe noodles, mi ìmọ̀ ẹ́ tó sọ pé òun ṣe inú ẹ̀, mi ìmọ̀, ó dàbí òun ṣe fried rice, àdúrà ló ń ṣe noodles.
Hey,
Now, all of a sudden,
can you imagine?
In that statement under the coroner inquest, you said you are not there. And the same statement tí Lagos State Police put out, syringe with substance mẹ́ta ni nọ́ọ̀sì sọ pé òun lò, ta ló lo méjì tó kù with all this iodine, cotton wool tí wọ́n sọ pé àwọn ò rí, gbogbo ẹ̀ ni wọ́n list síbẹ̀, ta ló lò ó? Now, according to them as well, DJ Bami and the nurse went to the chemist or the pharmacy. Mi mọ̀ nǹkan tó ń pè Naija. Now, wọn ò tí ì débẹ̀, wọ́n pe òun àti DJ Bami padà. According to them, wọ́n ní Mohbad ó ń convulse, gbogbo ara ẹ̀ ti sú, wọ́n ń da omi lé lórí. Tí ẹ bá wò ó, what I want to prove out there is this: there is a nurse. Before the nurse came, àwọn wo ló lo the remaining substance? Injection tó wà nílẹ̀, àwọn wo ló lò ó? Now, ta ni nurse yẹn treat? Could you be the nurse treat someone else? Because when we go back to the previous video of Mama Mohbad, when we go back to the statements of Adura under the oath, when we go back to Zoro, ex-secretariats, Mohbad was killed on Monday, not on the 12th.
Wàhálà kò gbá àwọn èèyàn yẹn padà mọ́. Flagging ni o.
Mo rí pé wọ́n flag ẹ̀ lóòótọ́.
Flagging ni.
Ṣe rí report àwọn police yẹn, a sì máa gbé padà.
Wọn ẹ no, torí ẹ jẹ́ kí Andy ra ẹ kó ṣe tán náà, ẹ jẹ́ kí Andy submit ẹ.
No, kì í ṣe lénìí, not today.
No, no, ah, mi ní sọ̀rọ̀ mọ́. Police report yẹ a máa play ẹ̀ nísìnyí. Òun ni wọ́n fẹ́ jẹ́ ká sọ̀rọ̀ lé lórí náà ṣe ń flag ẹ̀. A máa play ẹ̀ láti sinẹ́. We are going to play it. I'm going to stop my submission. Everybody máa deliberate lé lórí. Ẹ jẹ́ ká play ẹ̀.
Do you have it there with you?
No, I don't have it. I don't have my other phone with me here. Ẹ
Ah,
Jẹ́ kí n search ẹ̀.
search ẹ̀, ó wà lórí internet.
Let me search it. Let me search for it.
Àwọn la máa play. Nǹkan tí ò fẹ́ ká play ẹ̀ la máa play.
No, jẹ́ ń wá ń bí.
Báwo ni kí náà dárúkọ pé kí n fi wá ní last time yẹn náà o? Yọ́ọ̀kì máa bọ̀ lókè.
Lagos State Police report.
Lagos State.
Police report on Mohbad.
Lagos State Police.
Ó ga ọ.
Mohbad.
International community abreast of the status of the case. This briefing therefore focuses on police investigative actions since the Ogun State, where the principal suspect, Feyisayo Ogundengbe, Ogedengbe, sorry, Ogedengbe, claimed to have
Mo ń bọ̀. Ògèdè. Ṣe bóun leléyìí house Andy.
Ó dà pé òun.
Òun ni yẹ òun náà dákọ kinní kan Fèyíṣayọ̀ Ògèdèngbé ó yá.
Ó yá.
Been trained as an auxiliary nurse.
Please mute.
The written testimonies of the witnesses are likely of high evidential value, and they have aided in establishing the sequence of events leading to the death of Mohbad, the identification of the suspects, and the roles each played. They have also aided in gaining a clearer insight into the allegations of assaults and bullying leveled against Sam Larry and Naira Marley. Suspects. Five suspects have so far been identified, arrested, and detained and interrogated on their alleged roles in the sequence of events that led to the death of the singer. The summary is as follows. Ms. Feyisayo Ogedengbe is the auxiliary nurse who was contacted and invited by Ayobami Sadiq, aka Spending, a friend of Mohbad, on 11 September 2023 to treat the singer at the deceased residence in Lekki. She eventually came on Tuesday, 12 September 2023, and administered three different injections, which are believed to have occasioned the chain of reactions that directly resulted in the eventual death of the singer. She is the principal suspect in the death of Mohbad. She acknowledged that it was the injections that she administered on the deceased that triggered the reactions which eventually led to Mohbad's death. Other expert opinions and witnesses' statements corroborated her admittance. Her actions of administering doses of tetanus toxoid, paracetamol, intravenous, And ceftriaxone injection, which was also administered intravenous on Mohbad at his residence, that's Mohbad's residence, on 12 September 2023, immediately triggered the reactions, including vomiting, goosebumps, and convulsions that eventually resulted in the singer's death.
DJ YK. Lórí irọ́. Lórí irọ́. Lórí irọ́. Lórí irọ́.
This criminal liability is further heightened, granted the evidential fact that as an auxiliary nurse, she is not qualified to administer such medications or function as a qualified nurse. She also did this in a non-clinical environment and in a professionally negligent manner that negated standard medical protocols.
Negligent manner.
Two, Mr. Ayobami Sodiq, aka Spending. Sodiq is a friend to Mohbad who invited the auxiliary nurse to treat the deceased. He's been suspected of conspiracy in the death of the singer. His action in inviting a person known to him as an auxiliary nurse to attend to the deceased under a non-clinical setting occasioned Mohbad's Is being held for conspiracy.
Àti dáadé. Àti dáadé. Kí ló ṣẹlẹ̀?
Yes.
Dáadáa ni, kò sí wàhálà.
Ẹ mute, ẹ mute nígbà yẹn, ọ̀dọ̀ yín yẹn pa, ẹ mute.
Mo ti mute látẹ̀kàn.
Ibrahim Oluwatosin Owodunni, aka Prime Boy, is a childhood friend of Mohbad. He attended the show at Ikorodu in Mohbad's company on 10 September 2023.
Lórí irọ́.
At the end of the show, Mohbad and Ibrahim were engaged in a violent fight, during which Mohbad was injured.
Hey, Ọlọ́pàá Nàìjíríà.
The management of the injury subsequently resulted in his death. So he's being treated as a suspect. Samson Balogun Eletu, aka Sam Larry, is a suspect who was arrested on allegation of having being complicit in the death, as well as in relation to the videos that have gone viral about bullying and assault, which in some quarters we believe perhaps had any link with his eventual death.
Wọ́n ti wà lórí fence o. Wọ́n ti wà lórí fence.
He was arrested, he's still in detention. Abdulaziz Fashola, aka Naira Marley, was also arrested and is still currently in detention for similar allegations. Other actions that have been undertaken by the Special Investigation Team include exhumation, autopsy, and toxicology tests, which were undertaken on 21st September 2023.
Ẹ dúró, ẹ jọ̀ọ́, mo fẹ́ bèrè, ṣé ojú òde ti àwọn ọlọ́pàá pẹ̀lú nǹkan tó ń kà síta yìí? Wọn ò dẹ̀ ní tìjú. Ah, ẹ ọmọ inú yín gbé nǹkan lé yín lọ́wọ́, ẹ̀yin tẹ́ ń control ìlú, ọmọ inú yín ó gbé nǹkan lé yín lọ́wọ́ pé kẹ́ ẹ bóun kà síta, ẹ̀yin ọlọ́pàá náà dẹ̀ bọ́ síta, ẹ kàkàkùkà, ẹ kàkàkùkà, ẹ ojú òde tì wọ́n bọ́ yẹn ń kà á ipe àgbo public làwọn ń bá sọ̀rọ̀. Àbí ẹ máa wo poem bí ẹni kọ poem, once upon a time, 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 èyí náà dẹ̀ wá ka script tẹ́ kà tẹ́ fi báyé Nàìjíríà wa jẹ́ tí ò wúlò, kò wúlò fẹ́yìn gan, kò wúlò fáwa. Ẹ̀yin ọlọ́pàá ìlú yìí ò wúlò fún ibìkan, àwọn ọmọ yín ò ṣoríire. Ẹ̀ẹ́dẹ̀ ní tìjú, ẹ̀ẹ́dẹ̀ wá ń karú nǹkan báyìí fún public nínú ìlú tó lófin tó níjòyè, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run láti kà á.
The results of the autopsy and the toxicology tests are being awaited. Investigation letters were also dispatched officially to National Drug Law Enforcement Agency with a view to getting the official representations on the allegations raised in one of the videos by the deceased about his experience when he was arrested. We also forwarded investigation letters to Nigeria Medical Association, the Pharmacists Council of Nigeria, with a view to getting their expert opinion on the conduct and processes of the principal suspect, the auxiliary nurse, in attending to Mohbad.
Investigation wo? Ẹ power tap, ẹ power tap, ẹ jọ̀ọ́, ẹ power tap.
Letters were also dispatched to the CMD, Cornerstone Hospital, Akute, Ogun State, to clarify the role of the hospital in the training of the principal suspect. And from the inquiries, we discovered that she's not just an auxiliary nurse. Currently, she has no job, so she operates from home to attend to anybody. So she's a quack by our own definition, who is a freelancer. Letters were also dispatched to Nigeria
Ẹ tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ kí náà bìkan kíní ẹ tẹ́ni bá fẹ́ sọ̀rọ̀, ẹ lè sọ̀rọ̀, ẹ lè sọ̀rọ̀ bìkan kíní ẹ gùn gan, kò ṣe ó gùn.
Ó níbi tá a fẹ́ gbọ́dé ni.
Ẹ òun náà mo sọ, ṣé kókè kẹ́sì máa lọ lọ kó sì máa lọ.
Yes.
Immigration Service with a view to confirming the travel history of some of the suspects, particularly Naira Marley and Sam Larry. Investigation was extended also to CMD Kuramed Hospital, and the CMD Perez Hospital, where the late singer was taken to as they were brought in dead. Statements were recorded from them and their staff. Crime scene visits Detectives have also visited the residence of the deceased at Lekki. The intention was to review the CCTV footage in the house. Unfortunately, the CCTV was out of order. It's not been functional even before this incident. However, the visit led to the recovery of remnants of drugs and injections and other test kits administered by the auxiliary nurse, including one tetanus toxoid injection, three used syringes, two used syringes filled with suspected medicine contents, one packet of ceftriaxone solution, procaine penicillin injection, empty broken pack of diclofenac injection, paracetamol diluted with water, water for injection, six hand gloves, one bandage, one plaster, and one iodine solution. Also separately recovered is the mobile phone of the deceased. All have been registered as exhibits. We also visited, the investigation team also visited Kuramed Hospital, the Rest Hospital, Chandelier Nightclub, VI, which represents one of the scenes where the deceased in the viral video was assaulted at the Elegushi Beach also. Medical opinion. In addition, as part of investigative efforts that are aimed at obtaining expert opinion in the likely cause of death of Mohbad through a professional review of the actions of auxiliary nurse Feyisayo Ogedengbe, the principal suspect. On 26 September 2023, a team of medical doctors, pharmacists, and nurses drawn from the Pharmacists Council of Nigeria, Nigeria Medical Association, and the Nigeria Police Force Medical Services jointly interviewed the auxiliary nurse.
It's a disgrace to my country.
Yeah. Ó yẹ jẹ́ ká sáré sọ̀rọ̀ lé lórí ẹ bọ́, ẹ jẹ́ ká fún, sorry, ẹ jẹ́ ká fún bọ̀bọ̀ Pet Kejì yìí ní chance because ó ti wà níbí báyìí tipẹ́. Sorry, Pet Kejì, you have just 2 minutes. And please, when he's talking, please don't interject him, please.
Thank you so much.
All right.
Ó mọ ohun tó ṣẹlẹ̀, a máa hold on, please, hold
Thank you. Thank you so much.
Hold on, please.
on. Torí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ibi tá mo gbọ́ dé yìí sìn, màá time ẹ̀ lẹ̀. Àti mú nǹkan tó bá tún dọ̀la, à á continue yẹn, á lè máa mọye minute yẹn. You get my point?
Yeah.
All right, go on.
Okay.
Thank you so much, everyone. And thank you for giving me the privilege to speak on your platform.
You're welcome.
I will start with Adura's account and add it to Spending Zone. Then that will really help us a lot. Adura said something. He said anyone that said he sees Mohbad on Tuesday, that person is lying. Now, quickly, I relate it to what Spending said. Spending said that he saw Mohbad at 12 noon or something like that. Then Mohbad came down. He saw him, he spoke with them. He was even showing them his hand that, "Ẹ wo ọwọ́ mi, is this how I will go for Wednesday's show?" And he was even telling our Baba, you can just go to nearby clinic or hospital to just get it treated. That is a minor injury, okay? And he said he went up. After that time, that was what he knows, okay? Now, first is if this injury is minor and the reading from the police is saying he bled profusely, Irú injury wo ló lè cause? Ṣé nǹkan tí wọ́n pè ní minor? Then I quickly relate it with lifestyle. Lifestyle says something related to what Spending said, that he came down, it's just a minor injury. Quickly, kí ló wá fa ẹ̀jẹ̀ tó kún duvet after ìgbà tó lọ sókè? That is one. Then another thing is this: ta ni nurse wá treat, if even the one of the main witness, which is Adura, said anybody tó bá ní òun rí Mohbad ní Tuesday, ẹni yẹn parọ́? So ta ni nurse wá treat ní ọjọ́ Tuesday? Then if it's true pé nurse Spending ló treat Mohbad, I think ó mean pé Spending ò sọ̀rọ̀ tán then, because there is no how tí Spending bá bí on Tuesday ní Spending ní òun gbọ́ òkú Mohbad, bó ṣe gbọ́ yẹn tó dẹ̀ ní, "Ah ah, nurse ẹ wá," mo believe pé a ti pe nurse pé, "Ah ah, so ṣé ìwọ ló wá? Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe rí?" Nurse yẹn á ti ṣàlàyé fún. So if it's true pé Spending's nurse was the one that attended to him, then Spending still have some vital information to spill out as well. So my own conclusion is this, pé yes, there might be nurse, but it might not be Spending's nurse and it's not Mohbad's nurse. It might be an arranging nurse, because nurse tó wá kò treat anybody. Òkú ló wá bá, òkú ni nurse yẹn wá bá, and the nurse came for something else, and that is why the account of five syringes comes to play. So I think if true, nurse yẹn, àwọn oògùn tí kí lorúkọ ẹ̀, CY Wùmí ń sọ pé injection tó fún ni, then by now Wunmi should have been calling the nurse out. So to submit my little own contribution, I will say Spending still need to throw more light into this matter for us. If Adura refuses to speak, thank you.
Thank you so much, Okay. Thank you for your great submission. So, Mr. Andy was talking before we played the audio. So, Mr. Andy, can you please unmute your mic?
Thank you. And the last speaker, you've made a great submission, a great contributions to this, regarding to this, what is it called? The Lagos State police reports. Well, I will just chip little in regarding to this. Without doubt, could you be the reason why they are hiding the face of the nurse? They want to change the nurse when the criminal infest. Sorry, I need to mute my mic. I want to receive a call, please. It's urgent.
Okay. Sakuma. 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 Okay, he's not there. Okay.
Sakuma or Saskima? Because you said Sakuma.
Èmi ò mọ̀. Sorry, skip. Sorry. Gbàgbé pé sasasa lẹjọ́ ń lò ó yá. Sorry.
Na my brother now, so they bear the same Actually, I wanted to talk to Andy, but he's on phone.
Well, I don't hear you.
He's receiving a call now. Well, good afternoon, good evening, everyone. Well, I heard him saying welcome back. I didn't went anywhere. I was always in comment section because I stopped coming up for the past 2 months. I stopped coming into the panelists to contribute or to add anything to what is going on. So nobody say I go off. Actually, I went off for like 3 weeks. I went to Nigeria and I couldn't be online. So that was the reason for the aspect of 3 weeks.
But I've been on the comment section listening to every contribution everyone have been putting down. Well, I just want to give an advice on this matter. I will use Yoruba to speak this one now. I just want to give advice on this justice for Mohbad. We've been on this justice for Mohbad for 6 months. Ah, sorry, 6 September, which we've been on this platform on this justice for Mohbad, and we'll be going up and down. We'll be repeating same things every day. One thing I want to say in this on this matter is everything everyone is doing, you should try to be honest. Because if you're doing anything in life and we are not honest with what we're doing, we will never get result of what we're doing. And if anyone can quote me, I've said it a lot of times on different platforms that if we have to get justice for Mohbad, it will come from host and the hostesses. That is where when we can get justice. I was off for like 3 weeks. I came back from Nigeria on Saturday. I've not been on TikTok. Suddenly yesterday, people start calling me, start inviting me to come and listen to Susu program. And I got there, I was listening to the program and I was shocked.
Not Sakuma, sorry. Host said we should not talk about what happened
I'm not talking about it. I'm not talking. I'm just giving an advice. I'm not talking about it. I'm just saying we should be honest. I'm not going there. So I came, people start invited me yesterday to come and hear what they go on. And I joined them and I listened to what is going on. I was totally shocked and I didn't believe it. Even till at the moment, I didn't believe it. But that's what I'm trying to say, that we should all be honest with what we're doing in life. If we're fighting for justice and we are not fighting the justice on the right platform, we cannot get justice. Let's be sincere to ourselves. Because we've been on this justice for Mohbad for the past 6 months. For me, I've not seen any way forward on this justice for Mohbad since September. We come here every day, we talk same thing every day. That's the reason why for the past 2 months, I don't come in the panelists anymore. I stay in the comment section because what some hosts and hosts were bringing up for us, to be sincere, I'm saying it. I don't want to come online to tackle any host or whatever. Some of them are not true. They are not saying the truth for us. Which I don't need to explain myself who am I or to explain myself who I be. But what they are telling us is not right. That is the reason why we are getting it wrong. And all these hosts and hostesses, they got a lot of followers. If you come online and say what you're saying is lie, they will tackle you. I can give two examples which have come up to tackle two hosts, not on Justice for Mohbad, about what the story they are giving people. One is late now. I came on, he was saying things about Wasiu Ayinde then. His name is Tajuddin Ishola in France then. And I came up, I said, "Alaji, it's not like that. It's like this, it's like this." I was there. And he thanked me, he said, "Thank you so much." The next thing was all the followers coming to my
Who dropped him? You can make a request back, Sha. I don't know, probably your network. My love, are you there? My love. I can't song.
Yes, ma. Mo ní mi mọ ọ̀rọ̀ tó wà nílẹ̀ tí mo máa dá sí, ọ̀rọ̀ là ń sọ̀rọ̀ ń pa ẹ̀.
Ah, àti ta ti fà á jìnnà gan, a máa ta ní pẹ́ máa lọ gan.
Jẹ́ kó mute. Tí ò bá ọ̀rọ̀ ọlọ́pàá
Please, please sílé látàárọ̀.
Àwọn náà mọ àwọn ọ̀rọ̀ tó wà ńlẹ̀, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ náà nìkan lọ ṣe DNA test tí wọn náà bá.
Okay, ah, ó dà.
Mute, mute, Mute first.
Okay.
Thank you. Mr. Atidade. Atidade.
Ẹ kúrọ̀lẹ́ o gbogbo ilé.
Ẹ kúrọ̀lẹ́ sir.
Ah, we thank God for today and every day. Justice for Mohbad. Justice we shall get. Olórí ẹ, báwo ni gbogbo ẹ̀?
Mo manage àti dáre.
Ah, gbogbo ẹ̀ máa dáa. Lágbára Ọlọ́run, the Justice that we want is what we are going to get in a very positive. Does a lot of things. We've analyzed them and we have made them to realize that there are errors and a lot of places where they goofed. That what they are saying does not, is not what is on ground. If you really tell us that somebody bleed profusely and you did not do anything on it, so what have you told us? There are a lot of blood inside Mohbad house. Who did you arrest? Those people inside the house, none of them was arrested. But you go ahead to go and start arresting third parties. I think the reason why Spending was arrested was the fact that he asked what happened to Mohbad, that he told us that he too joined them to do some scripts. But for the fact that he asked them who killed Mohbad, maybe that's why they just named him. Because he wasn't the one that called the nurse. He didn't even know that they eventually called the nurse. Maybe it's his nurse or not his nurse that treated Mohbad. Police, police, police. You people are the one creating a lot of problem for us. Is it because of your paymasters? Is it because of people that are doing a lot of things? Somebody embalmed a dead body. Nothing was done to that person. A dead body was taken to a police station. Something that doesn't happen. I know what do happen in Nigerian streets. If somebody collapsed and died, if the people within there does not have what it takes to help or whatever to take, everybody will run away because they know when police come, police will arrest people. But yet they brought a dead body to your office. You tell them to go. You couldn't arrest all of them. Is it because all stations settled? All stations settled. No police anywhere is going to do anything to them. Wunmi is moving round the street of Nigeria, hiding from one place to the other. That very day they buried Mohbad, her face and a lot of other people's faces were swelling up seriously. What happened? Who did you fight with, Wunmi? Is it lion that you fought with? Or Mohbad did not succumb for you people to kill him easily? So it was a talk of war. The guys, he suffered before he died. And yet, police, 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 where are we going to? This thing is, it has spoiled the name of this country. A lot of people just sit down and say, let us see what they will eventually do. How I wish this thing happened during Buhari's regime. Because it's because of who is up there that all this thing is just like this. But there is one thing and I know, that I know. There is God that is more than everybody. I'm not sure if there was a nurse, that nurse didn't treat Mohbad. Or eventually, maybe they just invited this nurse to come and help them in giving some injection to embalm Mohbad's body the more, apart from the physical embalmment that Mr. Embalmer Darosa did. Maybe he came to come and help given the dead body because he died since Monday. They were trying out to write script, out what to do, what to do, what to do, what to do, till that Tuesday when the body started giving some kind of odor. That's why they couldn't keep the dead body inside the house, that they brought it outside. This lady that just died, Kọ́lọ́un fọ̀run kẹ́, Egbin ọ̀run, even at the embalmed, he is still lying down. They lie her down on the bed. I watched a video today. But Mohbad's case, they throw him under the staircase outside in his own house. Wùmí, ilé ayé ẹ̀ ò lè dára.
Èmi ò ní dákẹ́, èmi á máa ṣépè o. Tó bá tiẹ̀ ní ká ṣépè, èmi á máa fàdúrà ránṣẹ́ sí ẹ. Ẹni tó nílé, you lay him down under the staircase níta. I saw Egbin Ọ̀run video today. They still lie her.
Not even respect for the body. No respect for the
Yes, no respect of whatsoever to the body. Nígbà tó jẹ́ pé wọ́n ti sá nísàkúsà, gbogbo ara ẹ̀ tí wọ́n ti sá ní omi àtẹ̀jẹ́ ti ń jáde. They couldn't keep him on the bed. They have to send him under the staircase. What, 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 what? Ah, what an abomination. And the government is looking. Nigeria is looking. Does it mean we will never get any kind of, I know we are going to get justice directly or indirectly for Mohbad, but ṣé kò sú wọn ni? Eh? The place that we will expect to be the safest place, nothing happened. Eh? Why are we like this? Sanwó-Olu, Governor Sanwó-Olu, this is history that is being written against your name, and it will continue to be there. Even if you come out tomorrow to come and do the right thing, a lot of things has been written down against. For 7 months we are here. If not for social media, this case would have been thrown away for long. But it is a promise that we made. We will not stop, even if it's going to take us a year and more than a year. Wumi, all the people that has hand in the death of Mohbad, those people that even hear it and see how it happened, they did not come out to come and talk. The same way Mohbad died, that is how your generations will continue to be. Nobody will ever see peace. You come up to come and tell us you are celebrating birthday, 10 years of togetherness. How many years? Is it not last 2 years that you did the introduction turn to marriage with Mohbad? How come it becomes 10 years? Is it in Malia house where everybody is sleeping with you that you think you are for Mohbad? Or where? On the dating platform that you belong to and you are still saying you are Mohbad's wife? Bó lèèyàn kì í ṣe ronú báyìí? Olórí ẹbí, if we continue to say everything will continue, one person will even take the whole day because there are a lot of things that has been discussed and we'll continue to say it. But my own now is that we have been able to give you, paste it at your door, your last address if you are no longer there, but we know you are there. We've given you another for DNA. That is what you say you want. Please go and do the DNA. Ká mọ̀ ta ni bàbá baby, ká mọ̀ ta ló lọ́mọ, ẹni tó bí ọmọ fún. So we will know what the next step is. The autopsy and the does what they call the other one that they want to do. We are hearing that the result is out, but we've not seen it. How far? You people are scared to tell us what killed Mohbad. We are aware, but there is God. But I know this justice we must get. Wumi, your generation will never know peace until we get justice and we know what killed Mohbad. All of you that have swollen faces will die the way Mohbad died. And we will never rest until we have justice for Mohbad. Thank you very much. Thank you. Hello, moderator. Hello, Latisne.
Yes, sir.
Okay, I don't know.
Bọ́lá Láti ṣé kí n sọ̀rọ̀?
Bóyá tí ò bá tí ì séèyàn tó fẹ́ sọ̀rọ̀ ń sìn, or bóyá táwọn èèyàn bá ti sọ̀rọ̀ tán bá ti padà sọ̀rọ̀.
Are you done? Hold on, hold on.
Ẹ À ń gbọ́ yín yẹn, mo ń gbọ́ yín.
Hello. There was something I was discussing the other day before maybe the Network just shut down. I don't know what really happened. So I wish to still emphasize on it because I look at it, it's a good thing for us to do.
Tó bá dọ̀là, tó bá dọ̀là.
Okay.
We are about to go down. We are about to go home.
We will not go down. We will not go down by God's grace.
We are about we will not go down.
We are about to shut down for today.
Yeah.
Okay.
Okay.
Close down for today.
English.
Thank you so much, everyone.
Okay.
God protection, mute, please. Thank you so much, everyone. Who is the next person? Who is the, okay, but Miss Andy, are you ready? Or we should call another person? Miss Andy, okay, he's not ready. Expander.
Ẹ má gbéyàn mi wọlé mọ́.
Expander.
Mo ṣáájú expander wọlé o fẹ́rì.
Yeah. Hello.
No, Expander one by before you know.
Ẹ ṣeun gan.
Remember mo gbé yín wọlé.
I will make it very brief, but mo kàn fẹ́ pe àkíyèsí wa sí tape ọlọ́pàá tí wọ́n play yẹn pẹ̀lú nǹkan tí àwọn tí wọ́n sọ̀rọ̀ ní court. Nígbà tí wọ́n play kínní nísìnyí, ọlọ́pàá ní there was a violent fight between Mohbad and Prime Boy. Tí Mohbad there he bled profusely. Now ní court, Spending sọ pé kò síjà láàrin Mohbad àti Prime Boy, pé Prime Boy gan ti lọ kí Mohbad tó fọwọ́ gbá glass. Nígbà táwọn tó fẹ́ gbowó lọ́wọ́ Mohbad ní ìgbà ẹni Mohbad ṣe fọwọ́ gbá, pé Prime Boy ti lọ. And tọ́lọ́pàá bá sọ pé violence or any word called violence, ó mì pé issue wà gan tó di wàhálà gidi gan wọ́n ń pè ní violence. At the same time, same ọlọ́pàá yìí náà tún sọ pé Mohbad ń gbá Prime Boy, but Prime Boy did not retaliate, he did not reply. Tó bá wá rí bẹ́ẹ̀ yẹn láàrin méjèèjì yẹn, ńbo ni violence yẹn ti wá? That is one tá a máa fi mọ̀ pé ọ̀rọ̀ ọlọ́pàá ó ń takora wọn. And I've said this couple of times tán pé ẹlẹ́yìn bleed previously nígbà tí lálẹ́ Sunday yẹn ni o, tí wọ́n lọlé mọ́jú Monday. Nígbà tí wọ́n délé ní Monday, àwọn ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n rí wọ́n ní Mohbad sọ̀kalẹ̀ pé àbí wọn rọ́wọ́ tó ń fi ṣèṣe, ó mì pé kò sí ẹ̀jẹ̀ mọ́. Ìyàwó ẹ̀ sọ ní court, or girlfriend ẹ̀ or partner ẹ̀ sọ ní court pé scratch ni. Tó bá jẹ́ scratch, the word bled profusely, níbo ló ti wá? Níbo lọ́lọ́pàá ti rí? Ṣé wọ́n manipulate ọ̀rọ̀ yẹn, wọ́n ń try láti gbé fúnra wọn ni? Ìyàwó ẹ̀ ní kò tiẹ̀ ṣẹ̀jẹ̀ ńlé rárá. Àbúrò ẹ̀ ní there was a splash of blood lára ògiri.
Wùnmí ni ò follow.
Bàbá lòun rẹ́jẹ̀.
Ẹ máa gbọ́, Wùnmí ló ṣe mistake ni ò follow script tán gbé fọlọ́pàá.
So ó mì pé ọlọ́pàá ò ṣe investigation nìyẹn.
Àtọ́ wọn kúrò ní police station wọn, wọn ò délé Mohbad gan.
Now tẹ bá gbọ́ nǹkan tọ́lọ́pàá tún kà, ọlọ́pàá ní níbẹ̀rẹ̀ nígbà tí wọ́n complain kìíní yẹn, ọlọ́pàá ní Spending òun ló àwọn arrest ẹ̀ because òun ló contact the nurse. Wọ́n admit ẹ̀ pé nurse ẹni pé bọ̀ òun ló contact nurse. Spending dẹ́ ni òun ò contact nurse. Ìgbà tóun pè, fóònù ẹ̀ ò lọ rárá. Òun fún wọn nọ́mbà ẹ̀, òun ti lọ́n tòun, òun ò mọ̀ pé wọ́n pe nurse, òun ò mọ̀ pé nurse wá. Then which means ẹnìkan ti pe nurse yẹn láfítà tí Spending ò get ẹ̀. So ẹni tó pè yẹn nìyẹn ló contact nurse yẹn, then not Spending.
Ẹ wọn ò parọ́ ọbẹ̀ yẹn.
But nínú nǹkan tọ́lọ́pàá nínú nǹkan tọ́lọ́pàá kà, ọlọ́pàá ní Spending ló contact nurse.
Wọn ò parọ́ ọbẹ̀ yẹn.
That is another grey area. Meanwhile, kọ́lọ́pàá tó ka report wọn yìí, Spending ti wà in their custody, wọ́n ti arrest ẹ̀ already, tó túmọ̀ sí pé wọ́n á ti gbọ́rọ̀ lẹ́nu Spending, wọ́n á ti gbọ́rọ̀ lẹ́nu nurse. Ta ló pè é? Nurse náà ti wà lọ́dọ̀ wọn àti whoever script or whoever person that gave the script to the police. So ó yẹ kí report ọlọ́pàá kó wà substantiated pé nǹkan báyìí ló dìídì ṣẹlẹ̀. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀rọ̀ yẹn ti takora wọn, but àti gbọ́ látọ̀dọ̀ nurse pé ta ló pè é gangan. But a ní láti gbọ́ látọ̀dọ̀ nurse. Ó yẹ kọ́lọ́pàá ti wo call log gbogbo wọn. Ta ló pe nurse? Ta ló bá nurse sọ̀rọ̀ for how many minutes?
Ẹ̀yẹn tó bá yẹ pọ́lọ́pàá ṣe investigation.
Because ó yẹ ìgbà tí ọlọ́pàá máa ka report yẹn sà, kí náà sọ? Investigative report tàwọn.
Irọ́ ni wọ́n investigate. Ẹni tán bá investigate ilé Mohbad ò ní wà bó ṣe wà dòní lónìí.
Ah, Mr. Lati, ṣé kí n má purọ́ fún yín? Ọlọ́pàá investigate, but wọ́n fẹ́ turn case yẹn upside down ni. Wọ́n mọ òótọ́. Tí wọ́n bá investigate, wọ́n ò ní rí ẹ̀jẹ̀, but wọ́n wá bó ṣe fẹ́ manipulate.
Ọlọ́pàá náà sọ, ẹ mọ̀ pé tó ti fi lè block gbogbo assets àwọn other party bíi Mohbad láti jẹ́ kí ọlọ́pàá attend sí ìyẹn mi pọ̀. Ọlọ́pàá gan ti mọ nǹkan tó máa ṣẹlẹ̀, bóyá wọ́n ti sọ pé operation gan máa ṣẹlẹ̀ ládùúgbò, kọ́lọ́pàá má jáde gan kọ́.
Ó ń ṣẹlẹ̀ dáadáa. So ó mì pé tá a bá gbá ọ̀rọ̀ yìí lọ, tá a bá gbà bọ̀ wáì, tá a fi wà níbi tá a wà lẹ́ni yìí, ọlọ́pàá, gbogbo àwọn tí wọ́n wà nídìí case yìí, wọ́n ní answer or wọ́n ní question láti answer. Police, the police authority, àmọ́ kọ́ wọn náà rán wọ́n ṣe bọ̀ kó kan wá. Wọ́n ní ẹni tó bá rán iṣẹ́ kó lọ korí bomi gbóná, tí ìwọ náà lọ, ìwọ ló máa dáhùn case yẹn. Níbi tá a bá ti wá ń bí ẹlẹ́rìí ẹjọ́ ló máa sọ pé lágbájá báyìí ló ní kó sọ báyìí. So gbogbo àwọn tó wà ní case Mohbad tí wọ́n ka report yìí, àwọn tí wọ́n gbéṣẹ́ yẹn fún, tí wọ́n lọ ṣe investigation yìí, gbogbo wọn, they need questions to answer. Tá a bá pè wọ́n, wọ́n wá sọ pọ̀ gàá ló ní ká má sọ̀rọ̀ báyìí o. Police station tí wọ́n gbé body Mohbad lọ, tẹ ní ibo ló ti ṣẹlẹ̀, ẹ máa gbé body lọ padà. Ẹni tó ní kó máa lọ yẹn, wọ́n á pè é, á wá sọ reason tó fi sọ bẹ́ẹ̀, ọ̀ ẹnìkan ló pè òun ló ní káwọn má dá wọn lóhùn, simply because wọn kì í mú ẹnìkankan pé you are to responsible tí anything bá ṣẹlẹ̀ in anywhere, in any department, and someone should be responsible for it. Nínú ilé Mohbad, Wunmi should be responsible. Òun ni next person after Mohbad. Ní police station, the DPO, whoever they are ranking, ẹni tó ń gbé iṣẹ́ yẹn fún kó attend tí wọ́n should be held responsible. Why did you do this? So like I said, I'm not gonna take much time, but mo kàn fẹ́ mú one or two points láti rí i pé ọlọ́pàá, àwọn tó wà ní custody yìí, tẹ́tí gbọ̀rọ̀ lẹ́nu wọn pẹ̀lú nǹkan tẹ́ kà síta kò papọ̀ mọ́ra wọn. Ó lè má papọ̀ because oníkálukú á fẹ́ rojọ́. Tán bá wá délé ẹjọ́, àwa wo kí ni nǹkan tó ṣẹlẹ̀. A lè má rule out bẹ́ẹ̀ náà, a lè sọ bẹ́ẹ̀ bọ́lọ́pàá mọ ohun tó ń sọ. Ẹni tó dẹ̀ ń purọ́ náà, òun náà fẹ́ defend ara ẹni bọ̀. Tí gbogbo wọn bá wá délé ẹjọ́, wọn jọ wá rojọ́. But gbogbo àwọn nǹkan tá à ń rí yìí, ó sì ń fi hàn pé ọlọ́pàá ò ṣe dáadáa. Ẹ ṣé gan.
Thank you very much. Ẹ ṣé.
Okay. This is the next person.
Ẹ jẹ́ n sọ̀rọ̀ lórí.
My love.
Yes ma. Nǹkan tí èmi fẹ́ sọ,
Ẹ bá a ṣe 2 2 minutes ní kẹ́ bá a ṣe ṣókí.
Mi ì tiẹ̀ ní pẹ́ rárá, Mr. Lati, Daddy Andy àti Daddy York. Ṣé wọn ò lè gbé ẹjọ́ yẹn kúrò ní Èkó yìí ni? Bóyá kán gbé lọ sí irú Àbújá yẹn.
Kò ṣeé gbé kúrò lẹ́kọ̀ọ́ because Nínú law, hold on, nínú law, territory tí nǹkan ti ṣẹlẹ̀ náà ti máa dí pẹ̀lú ẹ̀, àfi tó bá jẹ́ pé ó ti dé court.
Because kò ṣeé gbé. Ok, náà fi lè gbé àbí? Because nǹkan tẹ́mi sọ pé ṣe bí gbà yẹn.
Ní òrùpọ̀n lè gbé náà tó bá dé court. Ká tẹ̀ ṣe dé
Because ṣebí nígbà yẹn wọ́n gbé Tadédoyin lọ Àbújá náà.
Wọ́n gbé wa lọ Àbújá, Adédoyin ló gbé wa lọ Àbújá, ibi tó máa favour ẹ̀.
Ok, ó dẹ̀ wá padà tẹ́ bọ̀ náà ni.
Àwa náà wá rò pé ó máa favour àgbà, tá a wá rí i pé bẹ́ẹ̀ yẹn ò favour, wọn fẹ́ báyé wa jẹ́. Àwa ṣe pé kán gbé padà sóṣogbo. A rò pé bóyá bẹ́ẹ̀ yẹn máa favour wa, níbẹ̀ gan-an tí ń ba ayé èèyàn jẹ́.
Ha.
Tó bá rò pé lórí eléyìí náà, tó bá rò pé bẹ́ẹ̀ náà máa favour yín, kò lè favour wa náà lórí eléyìí náà, because àwọn náà wà lókè.
Because Àwọn náà ló wà ń bẹ̀.
Àwọn náà wà lókè àtìsàlẹ̀.
Àwọn náà ló wà ń bẹ̀. Àwọn náà ló wà ń bẹ̀. Torí mi mọ nǹkan tó
Torí nǹkan tó nǹkan tó fa ti Adédoyin yẹn tá a fi rí justice ìgbà ojú pé party wọ́n ń dìbò lọ́wọ́ during that time, so gbogbo àwọn tó yẹ kó help Adédoyin, wọ́n ń yẹra fún wọn, fẹ́ stay nìyẹn during that time. Gbogbo wọn ní admission. Are you getting my point? So wọn ò dá sí gbogbo àwọn tó yẹ kó ràn lọ́wọ́, wọn ò dá sí.
Ó yé mi.
Gbogbo wọn ń yẹra fún pé ọ̀gbẹ́ni, má kó bá mi lọ́wọ́ tí mo wà ẹ́, má kó bá mi.
So nǹkan tó àfiráyè wọlé sí wọn lára sórí eléyìí, àwọn náà wà, daddy wọn ló wà lókè, àwọn ọmọ ló wà nísàlẹ̀. So báwo la fẹ́ ṣe?
Ah, àwọn people yìí yà ká, wọ́n ya ìkà. Ṣé nǹkan tó wá fún Wùnmí ní audacity tó fi ń rìn kiri, tó fi ń lérò pé ah, Wùnmí, Wùnmí, tọ́ba yóò bá rí ẹ̀tọ́ rú wù ẹ́ o.
Tó bá pa ní president ní Máa gbọ́, tó bá pa ní president ní Nàìjíríà ni, president ò lè náwọn ò rí fídíò yẹn tó go viral.
Wọ́n ní kó ṣe DNA test, o ṣe é.
Ó yẹ káwọn kan ti wá sọ ń pa ẹ̀ under their government ipe à
Na Ìkà làwọn people yẹn sẹ̀, ìkà ni wọ́n. Wọ́n wà very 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 wicked.
Bàbá President, máa gbọ́, president tó lè rí pé Sisi Quadri kú tí wọ́n dẹ̀ rí ti Mohbad.
Tọ́lẹ̀ tún tọ́ rí ti Mohbad, tọ́lẹ̀ tún lọ tọ́ tún kiri Sisi Quadri.
Ẹ so kó lè mọ̀ pé wọ́n rí nǹkan tó ń ṣẹlẹ̀, torí ẹ̀ ní tẹ́ bá lọ Àbújá gan kò lè pè yín, wọ́n á nà yín wálé ni.
Ta ló mute mi jàre? Èèyàn kan mute mi. Sister Berry, ṣẹ́yìn lẹ́ mute mi ni? Ẹ́.
Kí ló kàn mí? Ṣé mo mọ̀ yín rí ni?
Ta ló ń mute mi báwo?
Mo ní mo kì í jẹ́
Ẹ mọ́ta yín.
Ṣebí
I'm not
Ẹ mọ́ta
wàá lájọ ń sọ̀rọ̀ yìí.
Àwọ̀ yìí ti ya, tèmi ti lọ wo profile yìí, ṣé mo mọ́ta ni rí? Ẹ lọ jàre. So mi
So bóyá jẹ́ nìyẹn, bóyá jẹ́ nìyẹn.
Ah, so bọ́ ó yẹ kí lady yẹn kó lè kó lọ
ránṣẹ́ sí wọn.
Ẹ́, ìkà ni Wùnmí. Kí Wùnmí lọ ṣe DNA test, kó lọ ṣe DNA test. Ìkà ni Wùnmí, ọmọ burúkú ni Wùnmí. Wùnmí jáde kó lọ ṣe DNA test. Ẹ fẹ́ fọwọ́ lágbá bàbá Mohbad lójú ní. Ọlọ́run dẹ̀ ní fún yín ṣe, Ọlọ́run ní fún yín ṣe. Tí bá ṣe pé àwọn tó wà lẹ́yìn ẹ̀, mélòó lára tiẹ̀ Wùnmí? Mélòó lára ẹ̀ táti ní kú ẹ bọ́lẹ̀ ju bó ṣe lérò lọ? Mélòó lára ẹ̀? Lọ ṣe DNA test, Wùnmí. Wùnmí ò lè lọ ṣe DNA test. Ìkà ni ẹ́, ìkà ni. Ibo làdúrà ti rí ẹ̀jẹ̀ tó ta sára ògiri? Ibo ni bàbá Mohbad ti rí aṣọ ẹ̀jẹ̀ tó sókì? Ẹ tí bá ṣe inú ilé tí ìwà àtọkọ ẹjọ́ ń gbé, ìwà àtọkọ ẹ náà lẹ́dẹ̀ẹ́jọ́ wà nínú ilé. Àwọn guys méjì tí mẹ́rin náà ń bá nílé, ibo náà ti wá? Ibo làwọn guys méjì yẹn ti wá? Ta náà wá ṣiṣẹ́ fún Wùnmí? Ìkà, ìkà ni ẹ́, ìkà ni ẹ́. Ọlọ́run dẹ̀ máa mú ẹ bó ṣe wà yẹn. Ọlọ́run máa mú ẹ. O ò lè ní ìsinmi ọ̀tí tó bá sọ̀kọ́ tó ṣe Mohbad. O ò lè ní ìsinmi ọ̀tí tó bá sọ̀kọ́ tó ṣe ọmọ yẹn, ọ̀tí tẹ́ bá ṣàlàyé gbogbo bí ikú ọmọ yẹn ṣe jẹ́. Wùnmí ọmọ òfò, olóòótọ́ to 25 years lé 25 years tó jẹ́ pé ẹ̀wọ̀n ló ti máa lọ ṣe èyí tó kù nínú ayé ẹ̀. Olórí burúkú, ìwọ tó yẹ ká fi sílẹ̀ fún wa, ká fi orí ẹ̀, ká fi gbá ògiri, ká fẹnu ẹ̀ polẹ̀. Olóṣì, ọmọ òfò, ọmọkọ́mọ, ọmọ burúkú. Wùnmí, bọ́ síta kó lọ ṣe DNA test. Tó bá yẹ pé Mohbad ló bímọ yẹn fún, tó bá yẹ pé ọmọ yẹn ò ní kọ́lọ́fín nínú, lọ ṣe DNA test. Wùnmí, lọ ṣe DNA test. Ibo ni Adéwẹ̀sì ti wá? Ibo ni Sanusi ti wá? Báwo ló ṣe mọ̀ wọ́n? Báwo náà ṣe jẹ́? Àwọn tó sọ pé Mohbad is dead, sí Mohbad, Mohbad is dead. Wùnmí ò lè jèrè ayé ẹ̀. Ègún àtìrandíran ti wà nínú ayé ẹ̀, ó dẹ̀ máa ṣẹ nínú ayé ẹ̀ ni, ó máa ṣẹ nínú ayé ẹ̀. Babaláwo kan kò ní bẹ́ẹ̀ wẹ̀, oníṣègùn kò ní rí bẹ́ẹ̀ wẹ̀, pásítọ̀ kò ní rí bẹ́ẹ̀ wẹ̀. Bó ṣe máa ṣe rádaràdà rédèrèdè ló máa ṣe kẹ́yìn ayé ẹ̀. Wùnmí, kí ló dé tó yẹ ìkà?
Àmín.
Kí ló tó ya ìkà táwọn olórí burúkú tó wà lẹ́yìn ẹ tọ́nà àwọn ń defend, àwọn ń gbèjà sẹ́yìn ẹ, tó lè pè é lọ́jọ́ kan pé ó dáa, gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí, kí nìkan tí wọ́n gọ́gọ́ mọ̀ nídìí ọ̀rọ̀ yìí, tó lè pè é, tó jẹ́ pé àwọn olórí burúkú olòṣì apọ́kọ́jáyé bíi tiẹ̀ tó wà lẹ́yìn ẹ̀, táyé wọn máa bàjẹ́, tó jẹ́ pé kan tó ṣẹlẹ̀ sí Mohbad máa ṣẹlẹ̀ sí wọn, tó máa ṣẹlẹ̀ sí wọn. Ìgbà tó yẹ káwọn náà fi ara balẹ̀ kó máa jẹun ọmọ làwọn ọmọ wọn máa ṣọ́kú ní kọ̀ọ̀kan mọ́ wọn lójú. Olórí burúkú, ọmọ òfò, ọmọ kọ́mọ, ọmọ tó fi ṣépè fọmọ olè. Wùnmí olè, olóbò jíjá, alábẹ́ jíjá pọ̀. Wùnmí olè, Wùnmí olè, ẹ ní jèrè gbogbo ayẹyẹ yìí ìka.
Ó sọ ó sọ tán.
Ẹ ní jèrè.
Òbò jápọ̀ mọ́ fúnra.
Ẹni tá a bẹ̀rẹ̀ sí nílẹ̀ jàre. Inú tí ẹ bí mi bí mo ṣe wà yìí, I'm so so angry. Inú bí mi. Ọmọ yẹn ti ya ìkà ju ìka lọ́mọ yẹn, ọ̀dájú lọ́mọ yẹn, ọmọ tó fi ṣépè fọmọ ni Wùnmí. Wùnmí ò sí nínú ọmọ tó yẹ kó wà nínú ayé, kó máa rìn nínú ayé. Àwọn ọ̀ràn òfò, ìran òṣì, ìran Jébésì. Àti báyìí pé ọkọ wà lẹ́yìn Wùnmí tó jẹ́ pé ẹni tó ń ṣe dáadáa, ìyá Wùnmí á wá fi Wùnmí lẹ̀ sójú ogun, á wá fi lẹ̀ sójú ogun, á lọ jókòó sí Amẹ́ríkà. Ṣó possible? Tí bẹ́ẹ̀ ṣe pé èèyàn kan wà lẹ́yìn ọmọ yẹn, ọmọ ẹ wà lójú ogun, wá sílẹ̀, ó lọ jókòó sí Amẹ́ríkà, òun ṣọ́ ogun, ogun tó jẹ́ pé ẹ máa parun tọmọtọmọ ni. Ẹ̀yin ìkà.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe. Ẹ má ṣe pàbíàmù, kì í ṣe pè bọ̀ yìí tẹ iṣẹ́ yẹn àrọ̀ àrọ̀ mọ́.
Àmì èpè lá máa ṣe o. Tágbára wa ò bá ti ká wọn, á máa gbé wọn ṣépè ní èpè ó jà wọ́n.
Oya, God protection is the last person. Then we'll go.
Ẹ kalẹ́ o, ẹ kalẹ́ gbogbo ilé.
Wà ní God protection, mo ti lọlé.
Oh yeah. You are going home.
Ẹ kalẹ́ gbogbo ẹ kalẹ́ gbogbo ilé.
I'm tired.
Ṣé rí ọ̀rọ̀ Wùmí yẹn?
Ìwọ hold on, God protection. Mo gbàdúrà fún ẹ, Perry.
Sir.
Àwọn ọmọ ẹ náà wọ́n á rà láàánú because I saw you látàárọ̀ ló ti wà online. Mo rí ẹ lórí platform York náà tó ń ṣiṣẹ́ ń bẹ̀. Ò ní rárìn fẹsẹ̀ sí, àwọn ọmọ ẹ náà ò ní rárìn fẹsẹ̀ sí lágbára Ọlọ́run.
Àmín.
Ò ní ṣíléyà, àwọn ọmọ ẹ náà ò ní ṣíléyà.
Àmín.
Ò ní ṣẹ̀ṣẹ̀ gbé, àwọn ọmọ ẹ náà ò ní ṣẹ̀ṣẹ̀ gbé.
Àmín Ọlọ́run.
You try, you try, you try.
So
You have God protection.
Àbọ̀dá láti ẹ ṣàdúrà fáwa náà, àwa náà ní ìdí àdúrà.
No, gbogbo wa ni, àtèmi náà, àtèmi gan tí mò ń sọ̀rọ̀, gbogbo wa ni lágbára Ọlọ́run, àwọn ọmọ wo ní rárìn fẹsẹ̀.
Ṣé mọ
Àtàyànfẹ́ náà.
Àmín o.
Bọ́n ṣe Bọ́n ṣe ṣàdúrà yẹn kó ní kálukú náà tap tiẹ̀ ṣẹ́nu yín wọ wò ní ẹ̀ dẹ̀ ṣàmì owó ló kù.
Sàmí, mo gbé tó ẹ̀mí o, ó sàmí.
Ó yá, God protection.
Nǹkan tó ṣẹlẹ̀, ṣe rí ọ̀rọ̀ Wùmí, ọ̀rọ̀ Wùmí dàbí pátá ńlá. Ṣé mọ̀ pé èèyàn tí ìdí ẹ̀ bá ti tóbi, ẹ ti understand, tí ìdí ẹ̀ bá ti tóbi, tó bá rí àwọn onídìí kékeré, á máa gàndí yẹn sẹ́yìn, á máa wá pátá ńlá kiri nínú ọjà. Tó bá ti wá rí size ẹ̀, ọkàn ẹ̀ á wá balẹ̀, á ní yes, òun ní àwọn àgbààgbà tó jẹ́ pé wọ́n ní size ìdí òun. Òun lọ̀rọ̀ Wùmí. Ṣé ẹ wá rí Wùmí kẹ́ ti gbàgbé pé àwọn tó ń fẹ̀yìntì yẹn, ṣé a lè yẹ̀ lẹ́yìn wọn at any time? Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, gbogbo àwọn tó ń pera wọn lálágbára ayé yẹn, ṣé wọ́n tó Ọlọ́run? Ṣé bàbá ńlá ikú bàbá wọn ló dá ilé ayé tán sọra wọn di alágbára ayé nítorí owó tọ́lọ́run Ọlọ́run kan tún ya yín lówó ọ̀hún ni? Nígbà tó bá jẹ́ pé nígbà tó jẹ́ pé tẹ́ ẹ bá kú ikú òjijì yín sí, tọ́lọ́run fi kú òjijì tó fi ta yín lọ́rẹ, bí irú àwọn alágbára ayé yẹn dẹ̀ lélẹ́yìí, wọn ò kú re, wọn ò kú síbi táṣọ wọn wà. Ẹ̀yin ẹ lọ wo history Àgàgú, ẹ rí bọ́lọ̀ ṣe fi ikú Àgàgú ṣe jálajàla ìlú. Àgàgú kọ́kọ́ kú, Ọlọ́run wá rí i pé àwọn tó bá jẹ́ nígbà ìṣòro wọ́n gbọ́dọ̀ tẹ̀lé ẹ lọ, ìwọ nìkan kọ́ lọ wà kúkú yìí. Ọlọ́run tún jẹ́ kán gbé Àgàgú gun plane. Gbogbo àwọn tó tún tẹ̀lé tó bá wọ plane yẹn nígbà tó Àgàgú ń bọ̀, gbogbo wọn pátápátá, inú omi ni gbogbo wọn kú sí. Ṣé wá rí gbogbo àwọn tó wá ń dènà justice Mohbad, set Àgàgú lọ́lọ́run fomi pa wọ́n rẹ́. Ṣé wá rí gbogbo àwọn tó ń dènà justice Mohbad tán pera wọn ní alágbára ayé yẹn, tán pera wọn àdàbí tó bá ti jẹ́ pé àwọn ni wọ́n ṣe wàhálà tán dálé ayé tán fi sọ pé àwọn alágbára ayé, ní orúkọ Jésù, gbogbo wọn pátápátá, iná lọ́lọ́run á fi pa ayé wọn rẹ́. Iná àrá ran bọ́ǹbù wọn, àrá ràn lọ́wọ́. Olórí burúkú ni wọ́n. Ètò èmi ò mọ reason why tán fi pera wọn lálágbára ayé, èmi ò mọ̀. Ọlọ́run gan tó dá gbogbo nǹkan gan kò ní ìgbéraga, kò ṣègbéraga, kò pààyàn, kò ṣe nǹkan kan. Ọlọ́run wá dá yín, ó wá sáré fún yín ní owó. Ọlọ́run kàn fún yín ní owó, Ọlọ́run yá yín ní. Ṣé yín lẹ ní ni? Ṣé olórí burúkú ni yín ni? Ṣé bàbá yín àti ìyá yín kó wá látọ̀run ni? Tẹ́ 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 jàjà lówó, tẹ́ lówó, tẹ́ ti ń jẹ ṣíkì, ẹnu yín tó máa pa yín yẹn, tẹ́ fi ń jẹjẹkújẹ, tẹ́ ń jẹun, tẹ́ ti pera yín lálágbára ayé, olórí burúkú ni yín. Ẹ believe gbogbo ẹ̀yin alágbára ayé tẹ́ jẹ́ kí Mohbad rí justice. Tí ò bá sí pé oògùn owó lẹ fọmọ yẹn ṣe, tí ò bá sí pé oògùn owó lẹ fi ṣe, kí ló dé tó jẹ́ pé gbogbo àwọn látòrí bàbá ńlá èmi ò ní president, èmi ò ní ṣe president tí ò fún mi ń gàrí mi, tó jẹ́ pé ṣe ni mò ń struggle. President gan ló ń gba tax lọ́wọ́ mi, president gan ló jẹ mí ní gbèsè, mi ò jẹ president ní gbèsè. Ṣé òun ni èmi á wá máa bọ̀wọ̀ fún? Ṣé mo ṣe èrè ńgbà yẹn ni? Ṣé mo ya wèrè ńgbà yẹn? Ẹni tí mo dì tó yẹ pé mo dìbò fún nínú òrùn tí mi rí ìwúlò ẹ̀ nínú ayé mi, òun lèmi á wá máa pọ́nlé? Níbo ló ti fẹ́ rí? Níbo ló ti fẹ́ rí? Ṣé kan tán promise wa lélẹ́yìn ni? Nínú national anthem wa, wọ́n ó wà nínú ẹ̀ pé justice shall reign. Wọ́n wá jẹ́ ká sọ justice di just and justin shine. Wọ́n jẹ́ ká bà national anthem yẹn jẹ́, and justin shine. Wọ́n ti sọ justice wa di Chinese. Kò justice mọ́, kò justice mọ́ náà. Torí tó bá yẹ pé justice wà, case Mohbad òun ló pure jù, case Mohbad ló pure jù. Èmi ò rí ibi tí orí àwọn ọlọ́pàá ẹ̀ tó ti kú. Police is our friend ni mo máa ń gbọ́. Ọjọ́ tí mo ti lè rí vigilante tó ti lè jẹ́ pé àwọn tó ń jí ni gbé, wọ́n jí ọlọ́pàá gbé, vigilante ló wá rescue ọlọ́pàá, ibẹ̀ mo ti mọ̀ pé no life again, iná ti lọ mọ́ ọlọ́pàá lẹ́nu. Wọ́n jí ọlọ́pàá gbé, vigilante ló rescue ọlọ́pàá. Kí ló kù? Wọ́n lè sọ pé ọlọ́pàá ni aláàbò wa. Ibo la ti ráàbò? Ẹni tó yẹ pé aláàbò wa ni vigilante tún bá wa ńgbà tán jí wèrè gbé, vigilante ló tún rescue aláàbò wa. Ẹjọ́, ibo laláàbò wa wà?
Olúwa lolùṣọ́ àgùntàn wa. Ẹ wò ó, a ní orílẹ̀-èdè kankan. Nǹkan tẹ̀mí tiẹ̀ ń gbàdúrà báyìí, tí bá tiẹ̀ rẹ́ni tó tiẹ̀ lè fún mi ní owó gidi, Ọlọ́run tó lè fún mi ní owó gidi, kán fún mi kí fi bless àwọn ẹbí mi, mákàn ní kán fíìsì bọ́ǹbù mọ́ mi lára, kán wá pe meeting fún àwọn olórí burúkú yẹn, kájọ blast papọ̀.
Kí ló dé? O fẹ́ kú ni?
Blast, ká máa lọ, kó ní kálukú máa lọ.
Ìwọ ló máa kú
Olórí burúkú làwọn pípù yìí náà.
Dúró, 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 dúró dé yẹn. O fẹ́ fẹ̀mí ara ẹ lélẹ̀.
Kí Nàìjíríà bá lè dá, mo ní ẹbí tó yapa tó yẹ kó wọ́n sì lè lọ.
Àrẹ́ǹjì àtàbà pé àwọn ọmọ Ìgbòho ń sìn, wọ́n máa gbọ́, wọ́n máa dáwò.
Owó tí pé ẹbí mi Owó tẹ́
Wọ́n máa dáwó kálẹ̀ ìwé lọ. Máa gbọ́, máa gbọ́, wọ́n máa wọ àgbọ̀
Bọ́dà láti kò lè tó yẹ, kò lè tó yẹ, bọ́dà láti kò lè tó yẹ.
Gbàdúrà rárá.
Máa gbọ́, máa gbọ́, ní sùúrù. Nígbà tó ti fẹ̀mí ara ẹ lélẹ̀ sí, a bá sọ fún àwọn Yorùbá Nation, Yorùbá Nation, káàtì ẹ̀rọ ẹ lọ Aso Rock, kó lọ blow Aso Rock.
Ọlọ́ọ̀bá wọn pé mo lè blow ẹ o, kán bá fún mi tó bá bá mi maintain gbogbo ẹ jẹ́ kémi kọ́kọ́ rí, ẹ jẹ́ kémi kọ́kọ́ rí àwọn ẹ jẹ́ kémi ẹ kọ́kọ́ ṣe nǹkan fáwọn ẹbí mi, ẹ jẹ́ wò ẹ kémi kọ́kọ́ wo àwọn ẹbí mi ná.
Ẹ ó yá, ṣé ká organize owó Èèlò ló fẹ́ gbà? Èèlò ló fẹ́ gbà?
No, bọ́dà láti ẹ̀ lè sọ yẹn bẹ́ẹ̀ lọ sọ lẹ́yìn ẹ̀.
Ẹ jẹ́ kémi kọ́kọ́ wo àwọn ẹbí mi ná, ẹ jẹ́ kémi kọ́kọ́ bá mi ṣe standard ẹbí mi lójú ẹ̀mí mi.
Àwọn public náà ló máa dáwó, jẹ́ ká gbọ́. Ah, àwọn náà ló máa dáwó.
Báwo ni public á ṣe gbogbo kọ́kọ́ bá ẹ jẹ́ kọ́kọ́ lọ dá fáwọn ẹbí mi ná, kí n wò bọ́n ṣe ṣe tó kán wá pè mí.
Irọ́, irọ́,
Èèlò ló fẹ́ gbà?
Olórí burú bọ́dà tí mi kì í sọ̀rọ̀ price ló wà lẹ̀, kọ́kọ́ ṣe fáwọn ẹbí mi kí n fojú ara mi rí pé tí ẹ̀yìn mi bá lọ, pé ṣé ẹ̀yìn mi á dáa.
Ó ṣàmà ní plan tó ní fáwọn ẹbí ẹ, èèlò ló nídìí fáwọn ẹbí ẹ?
Ẹ mo máa rí, a máa ṣe ti rí bọ́dà láti o?
Nígbà wọn pa Mohbad tán, ẹ̀yin ò
Ṣé ti rí bọ́dà láti o? Ṣé ti rí bọ́dà láti? Bọ́dà láti, ṣé èmi náà, ṣé èmi ló wá yẹ kán fi rúbọ Nàìjíríà?
Protection o, bàrà tó understand nǹkan tó ń sọ.
Ma.
Ìwọ gangan kọ́ ló fẹ́ fix price báyìí, kọ́kọ́ lọ tọ́jú àwọn ẹbí ẹ̀, ṣebí nǹkan tó ń sọ nìyẹn.
Kí n kọ́kọ́ ẹ á dáa fún yín, kí n kọ́kọ́ wo standard wọn lójú mi, kí n bá mọ̀ pé ẹ̀yìn mi á dáa. Kó fìṣe ká blast gbogbo wọn kí Nàìjíríà.
Àbí na business ni.
So Kó kúkú blast, kán blast wọn. Kí ni ìwà láyé tó jẹ́ pé èèyàn wà láyé tó jẹ́ pé gbogbo ayé ń rí rúdurùdu, wọ́n kàn fi ilé ayé yẹn, wọ́n kàn fi sú yàn. Ẹ̀yẹ worú Tọ́lá ní olórí burúkú aṣọ ẹni tó jẹ́ pé tó bá ń rẹ́rìn ẹlẹ́rìí bí ẹkún, omi olórí ló máa wọ́ Tọ́lá ní lọ́mọ ìmọ̀ bíi tí Tọ́lá ní fẹ́ wọ̀. Omi olórí ló máa, inú omi ni Tọ́lá ní máa kú sí. Bí Tọ́lá ní gan ò bá lọ odò, bí Tọ́lá ní ò bá lọ odò, Tọ́lá ní tó ò bá lọ odò, tó bá ti mu omi, omi yẹn ló máa sápá orí ẹ. Ọlọ́run bá mọ́ gbọ́, wàá mu omi kú ni. Bó ṣe wàá, ikú omi ló máa pa ẹ́. Ṣé o wá rí àwọn tó wá wà lẹ́yìn Wùmí, àwọn tó wà lẹ́yìn Wùmí tán fi ń jẹ́, tán fi ń pè wọ́n ní alágbára ayé, tí Wùmí ń jáde lójoojúmọ́ tó sọ gbogbo wa? Wùmí ti bẹ̀rẹ̀ April Fool títí ẹ̀ láti September tí Mohbad ti kú ni Wùmí ti gbé ọ̀rọ̀ April Fool kalẹ̀, tí Wùmí ti ń ṣe April Fool fún gbogbo wa. So mo dẹ̀ mọ̀ pé ṣe ló gbójúlé àwọn èèyàn kan, torí nígbà tí Mohbad kú, a gbọ́ tí Wùmí sọ pé ẹni tó bá bí bàbá ńlá ikú bàbá ẹ̀ dáa, pé kó jáde síta, pé kó jáde síta, pé kán wá béèrè ikú tó pa Mohbad lọ́wọ́ òun. So irú Wùmí yẹn, ó ti láwọn tó gbójúlé. Ṣé wá rí gbogbo ẹ̀yin tí Wùmí gbójúlé yẹn, Ọlọ́run á wá fi yín ṣẹ̀sín. Ọlọ́run máa fi yín ṣẹ̀sín awọ́rò, ẹ̀sìn awárò òun lọ́lọ́run á fi yín ṣe. Olórí burúkú ni gbogbo wọn, torí èmi ò mọ ìtumọ̀ alágbára tẹ́ ń pera yín. Ẹ̀yin tẹ́ ẹ lágbára tó jẹ́ pé òkè pátápátá ẹgbẹ́gbẹ́kúdè sọ́rùn, tọ́lọ́run bá máa ba ayé ìgbésí ayé ẹ̀yin àti gbẹ́kúdè jẹ́, ẹ̀ tọrọ fún ikú gan, ikú gan á sọ fún yín pé irọ́ o, òun ò tí rẹ́ẹ̀dì tí yẹn kọ́kọ́ jìyà yín ná.
Jẹ́ ń play Mohbad jàre, ká máa lọ́jọ́ tó bá dọ̀la.
Bọ́lá tí ẹ jọ̀ọ́, mo fẹ́ make request.
Bọ̀dá Láti.
Ó ga o.
Ẹni ọjọ́ tá a bá ti ń sọ̀rọ̀, ẹ jẹ́ kí God protection kó máa sọ̀rọ̀ last. Ẹ jọ̀ọ́.
Ó máa ń dùn. Bọ̀dá Láti.
Ṣé ká fún 2 minutes sí ni?
Ẹ jà fún 2 minutes.
Já wọn ẹ̀ sí, ó yá, já wọn ẹ̀ síwájú.
Ó yá, God protection.
Ó yá, tẹ̀síwájú, tẹ̀síwájú.
Ẹ ṣe. Ikú òjijì ò ní pa yín bí kú ṣe máa pa Wùmí láìpẹ́ yìí, torí mo mọ̀ pé ikú òjijì ló máa visit Wùmí. Ìwọ lọ ń ṣe birthday Mohbad, Mohbad tó pè lọ́kọ̀ ẹ̀ wà ní morgue, ìwọ lọ ń ṣe birthday, ìwọ ń fix date ọjọ́ birthday. Tó o bá wá sùn kó tó di pọ́jọ́ yẹn dé, tó ò jí mọ́ ńkọ́, tó jẹ́ pé inú ọ̀run àpáàdì ló ti lọ lajú, tó ti lajú tó ń jóná, olórí burúkú ni ẹ náà. Ìgbà wo lo ò ní jó? Ikú iná ló máa kú. Thank God, ṣègbè kúkú ń gun mọ́tò, mọ́tò ẹ máa wà ẹ́ lọ lé epo, mọ́tò Wùmí máa wa Wùmí lọ lé epo tó yẹ kó wọ́n á fẹ́ ra petrol.
Àwọn Wùmí títí wọ́n ti ta náà máa ń lo kayamata. Àwọn Wùmí títí wọ́n ti ta.
Tí Wùmí ti ta.
Wùmí tí ẹ ti ta bọ́dà láti mo ní ẹ mọ̀ pé mi ò sí online láti bí nǹkan bí aago 3, mò ń charge fóònù mi ni. Ibi tí mo wá, ibi staircase tí mo wá ká ọwọ́ mi sí yẹn, ẹ́ mo kàn wá ń ronú pé, ah, Mohbad náà dẹ̀ ṣe o, pé ó ti sọ pé iṣẹ́ ló lóṣó ń ṣe tí òbò Wùmí fi lè gba gbogbo. Ká bá tún dárúkọ ń sìn báyìí, wọ́n á tún máa wá wa kiri ni. A tún gbọ́dọ̀ tún dárúkọ bẹ́ẹ̀. Adẹ̀ nìkan lọ ṣe kán pàṣẹ àṣẹ tán pa tán fi gbárífá kán pa same àṣẹ yẹn ń sìn báyìí, kán lọ fi ṣe DNA. Wọn ò ráṣẹ pa. Ṣé àṣẹ ti tán lé aláṣẹ ni? Torí lè ti sú mi báyìí. Níbo náà gbàṣẹ sí? Ibo lẹnu àṣẹ, ẹnu àṣẹ ti lá èkó lónìí? Because I don't know.
Ṣé ọ̀pá àṣẹ ò sí mọ́ ni?
Níbo làṣẹ wà?
Ọ̀pá àṣẹ ńkọ́? Tó ti gbọ́ pa Tó ti gbọ́ pa àṣẹ kó ń palace ni.
Ṣáṣẹ ti expire ni? Kò tiẹ̀ yé mi. At least ẹnu àṣẹ tán fi gbé èèyàn kan, ẹnu àṣẹ tán fi ti èèyàn kan tó yẹ pé ẹni ẹlẹ́ni ò ní freedom mọ́, ẹnu àṣẹ tán dẹ̀ fi ń wá wa kiri online. Ó yẹ kán fi same ẹnu àṣẹ yẹn pàṣẹ fún lórí burúkú ọmọ yẹn pé kó lọ ṣe DNA. Bọ̀ ṣé àṣẹ ti lá èkó lónìí àbí àṣẹ ti gbèkuru jẹ? Torí kò yé mi.
Ìjì ti gbọ́ pa àṣẹ.
Ṣé àṣẹ ti lọ jí èkuru ẹbọra jẹ ni? Ṣé ẹjọ ẹ bá mi bèrè.
Ìjì ti gbọ́ pa àṣẹ lọ.
Ṣé ẹbọra ti, ṣé àṣẹ ti jí èkuru ẹbọra jẹ ni?
Ọba ò ní ọ gbé ọ̀pá àṣẹ nínú corona yìí.
Ah, ẹ má sọ o, Ẹ má sọ o.
Ọbẹ̀ ọba. Ẹnu mi ò.
A lọ ra á ọ̀dà mi ní Jumia.
In fact,
Onífọ̀ìlì ọba onífọ̀ìlì.
Irọ́ o.
Onífọ̀ìlì Lagos Island.
Aláì àgbúrò ọba yẹn mọ́dọ̀ lónìí.
Onífọ̀ìlì.
Ẹ̀yìn ẹ̀kúlé ló gbé wọn gbà.
Bọ́dà Láti, bọ́dà Láti, ẹ bá wo orú ẹni tó jí ọ̀pá àṣẹ yẹn
Ṣé gidi fọ́ńgọ́?
Bẹ́ẹ̀ yẹn àwọn ọba àlù
Bọ́dà Láti.
Ẹ̀yìn ẹ̀kúlé ló gbé wọn gbà
Ẹni tó jí ọ̀pá àṣẹ yẹn sìn, ẹni tó jí ọ̀pá àṣẹ yẹn sìn, á ti lọ ọ̀dà mi ní Jumia. Àwa máa sọ pé àwọn onílẹ̀ ló fún un láṣẹ àṣẹ kan ọ̀dà lọ́wọ́ Jumia.
Máa gbọ́ lórí sùúrù jọ Perry. Ó mọ nǹkan tó dùn mí nínú ọ̀pá àṣẹ yẹn ń gbà yẹn?
Finance king, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o.
Tó mọ nǹkan tó dùn mí nínú ọ̀pá àṣẹ yẹn ń gbà yẹn ní kí ló dùn mí jù? Bá ọmọ máa kọ́ báyìí, Balógun tó máa ń takù bàbá Tinubu ń gbà yẹn, Balógun ọmọ Èkó tó nù ọ̀hún ọmọ Èkó, ó ti mọ ẹ̀gbọ́n yẹn, brọ́dà kan báyìí.
Kíní nìyẹn Oṣòdì.
Èmi náà ti mọ bàbá yẹn.
Ah, kíní ló wà London bí ló ń gbé.
Ẹ London dẹ̀ nìyẹn wà. London ló ń gbé o náà, mo fẹ́ sọ, máa gbọ́, London ló wà. Bọ́pà àṣẹ yẹn ṣe dọ́dọ̀ ẹ̀ ní London, ó yà wá lẹ́nu.
Irọ́ ni o.
Ìyẹn bá gbọ́ pa ó rántí ni mo gbé síta. Ó ní ọ̀pá àṣẹ bàbá lélẹ́yìí.
Àṣẹ rà ni. Àṣẹ rà ni.
Wèrè ni bọ̀dá yẹn.
Àṣẹ yẹn wò ó pé àṣẹ yẹn wò ó pé kò tọ́ sọ́wọ́ ẹni tó ń wà.
Ọmọ wèrè ni bọ̀dá yẹn.
Balógun.
Àṣẹ yẹn wò ó pé kò tọ́ sọ́wọ́ ẹni tó ń wà ló jẹ́ kó rá.
Wọ́n gbọ́ pàṣẹ dání lọ́wọ́ báyìí tó bá pẹ́ kò gbé lọ́wọ́ sí i.
Bọ́dà Láti o. Ẹ ò kíní ló ń jẹ́ Bísóyè Oṣòdì.
Ẹ Balógun, ọmọ Balógun ẹ òun ni.
Ẹ bọ́dá Láti, bọ́dá Láti, ẹ bìlífù pé ìtànná méjèèjì tó wà lára bàbá ọlọ́pàá àṣẹ ó ti jọ́ lọ́hùn nípò.
Máa gbọ́, ẹ̀jẹ̀ sọ̀rọ̀ jàre à. Wọ́n bá gbé ọ̀pá dání ló bá lóun fún bàbá ẹ, ọba ní 7 days kọ́ fi lọ wá original pàṣẹ wá.
Original ọ̀pá àṣẹ ti ó ti pòórá.
Máa gbọ́ à mi láìkí ẹ̀jọ̀. Ó wá ní tó bá wọ́n pàṣẹ wá pé ọmọ tó ọmọ tó máa gbọ́, ọmọ tó gbé ọ̀pá àṣẹ lọ yẹn náà máa fi jọba.
Ẹ mute, ẹ mute, ẹ mute.
Bàbá yẹn tó bá dé ọ̀rọ̀ ọmọ tó gbọ́ pàṣẹ, ọmọ yẹn rí rọ̀rọ̀ báyìí. Bí sọ́yẹ̀ ní ọmọ yẹn pé tí bàbá ọba kí olóòbá wá ọ̀pá àṣẹ yẹn síta.
Ẹ padà dárúkọ. Ẹ padà dárúkọ.
Pé ọmọ yẹn ló máa lọ fi jọba.
Bọ́dà Láti o. Bọ́dà Láti.
Èmi ò sí bí o.
Ọjọ́ tí mo rí bọ̀dá yẹn, ọjọ́ tí mo rí bọ̀dá yẹn, mo ń lọ sí GP mi. N bá ń bọ̀, mo kàn rí wọn ni. Ṣé rí àtọ́kọ́ tí mo ti rí wọn báyìí, mo kàn bú sẹ́rìn ni pé bọ́dọ̀ olóyìn burúkú yìí rèé.
Ó wojú bàbá, ó wojú bàbá Tinubu wọn máa bó.
Bọ̀dá yẹn Bísóyè.
Bọ́dà Láti òun ló jẹ́ kó Ọbásanjọ́ ní kán dìde kán kírun òyìnbó àwọn ọba, ọba tó yẹ kó máa pàṣẹ lórí president.
Nǹkan tó fojú wọn rí ní Èkó.
Ọbásanjọ́ ní kán dìde, ó ní kán kírun.
Ẹ dìde, ẹ jókòó.
Ẹ dìde, ẹ jókòó. Gbogbo wa ń ṣe pé kí ọmọ sọ pé ó yá, dìde sókè kó o fetí ẹ kó o bẹ̀rẹ̀ mọ́lẹ̀.
Ó mọ kan tó ó dàbí bàtà wà ní skul tó jẹ́ pé títí ṣàwọn bá ti wọlé tó bá ní "Excuse, good morning sir, you are welcome to primary 6A."
Dìde sókè kó o fetí.
Stand up and greet.
Bọ́dà Láti, Bọ́dà Láti o. Ní ìgbà tí ẹ máa gbọ́, nígbà tí EndSARS yẹn ṣẹlẹ̀, tí àwọn ọmọ oró tó ya wọ pálásì ẹ̀ǹkùlé lọ́gbọ́n ọba gbà, ẹ mọ̀ pé ẹ̀wọ̀n Ọlọ́run Ọlọ́run, ẹ mọ̀ pé ojú yẹn kò ṣe kinní dáadáa.
Ẹ ti rò pé
Ẹ̀ǹkùlé lọ́gbé ọba gbà, lọ́gbé wọn wọnú mọ́tò.
Méjèèjì ti lọ sẹ́ẹ̀.
Ìtànná méjèèjì ti lọ.
Irọ́ ni o.
Ó ti fi Ọlọ́run, ó ti fi bàbá olífọ ìlílẹ̀. Ọlọ́run, Ìtànná méjèèjì ti lọ.
Kábíyèsí Ọlọ́run o. Irọ́ ni.
A ó jèrè iṣẹ́ ọwọ́ wa nínú ayé yìí ni.
Ah,
Méjèèjì ló lọ.
Ọlọ́run, àwọn yẹn ní Berkeley, wọn bí ẹ kó park mọ́tò síwájú opposite ilé ẹ̀ lásán, bí ẹ kó park mọ́tò síbẹ̀.
Ó yẹ kán Cancel ọba, ó yẹ kán cancel àwọn ọba, ó yẹ kán cancel ọba. Ọlọ́run, ó yẹ kán cancel ọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọba is not our mate. Ó yẹ kán cancel ọba, wàláì. Kò yẹ kán máa sọ̀rọ̀ ń pa ọba mọ́. Ó yẹ kán ti cancel ẹ̀.
Ní àsìkò EndSARS yẹn, wọ́n gún
Má.
Lórí ọba tó fọ́nì
èèyàn níwájú palace, wọ́n gún èèyàn ní ọ̀bẹ níwájú palace lójú níwájú
Èmi kan ò gbọ́ bí tó bá ti ní arrest rí, mi ò gbọ́ rí láyé mi kọ́ ọba máa fọlọ́pàá ọba tó yẹ kó pàṣẹ
Máa gbọ́. Lórí ọba
Ọlọ́pàá lòun náà
ọlọ́pàá gbé èèyàn.
Ọba Akíolú yẹn nígbà corona virus yẹn, ọba Akíolú yẹn ó fẹ́ lè sọ pé mi ò jọba mọ́, because wọ́n lé bàbá wa, wọ́n níbo ni bàbá, wọ́n ní kí bàbá padà sáàfin, bàbá náà ò lè padà sáàfin yẹn pé wọ́n lọ kọ́ palace mi. Máa gbọ́ wípé kọ́ lọ kọ́ palace mi fáwọn ní Banana Island, wípé àwọn ò lè padà síbẹ̀.
Ayé
Dodo lónìí wọn ò padà síbẹ̀ o.
Báwo lọ fẹ́ padà? Àníṣe
Ọba ti sálà.
Ó yẹ kán jí gbé. Ó yẹ kán jí gbé ni.
Ẹ máa gbọ́ Láti nígbà tí èèyàn kan park mọ́tò síwájú ẹ̀, ń máa lọ ṣe orin Berkeley ńgbà yẹn, wọ́n wá park mọ́tò síwájú ọ̀dọ̀ Akínolú. Ṣe mọ̀ pé First Bank wà níbi building ẹ̀ nísàlẹ̀ opposite ẹ̀ lọ park mọ́tò sí o, kò ń ṣe wájú ọ̀dọ̀ ẹ̀. Ló bá ní kó lọ tó mọ́tò yẹn, àṣà àwọn ìyá aláṣọ kọ́tà ni àwọn ìyá tó máa ní wèrè lórí yẹn ní olórí burúkú, olórí.
Sórí ọyẹ́ ò tiẹ̀ dùn tó bá pé o rántí sórí Balógun yẹn.
Ṣé ìjọba sọ̀rọ̀ bọ̀dá yẹn fún ni?
Máa gbọ́ nǹkan tó fojú ó po bàbá yìí nínú pọ̀, ó pò wọ́n nínú pọ̀. Bàbá ń wá, àní bàbá ń wá ọ̀pá àṣẹ ní lẹ́kọ̀ọ́, wọ́n pàṣẹ di ṣèdè Manchester, ó yà wá lẹ́nu. Ó wá jẹ́ the same, máa gbọ́, ó wá jẹ́ the same Ọmọ tó dẹ̀ ń wọ pàìtì nìkan ló wà nídìí ọmọ tó gbé ọ̀pá.
Àṣẹ gbé Àṣẹ gbé jet.
Ìgbà tí bàbá yẹn, tí Balógun máa po bàbá yẹn nu pọ̀, tó máa po kábíyèsí nu pọ̀, ló bá sọ fún kábíyèsí pé òun fún wọn ní 7 days wípé kan fi lọ wá ọ̀pá àṣẹ wá, wípé tọ́ọ̀bà rí, wípé tó ń pé kán gba ká pé tọ́ọ̀bà ti rí ọ̀pá àṣẹ yẹn o, ọmọ tó gbé ọ̀pá àṣẹ yẹn làwọn máa fi jọba padà.
Bọ̀dá yẹn gan, bọ̀dá yẹn fine.
Ọ̀pá àṣẹ́gun jet, bọ́dá láti.
Bọ̀dá láti.
Ọ̀pá àṣẹ́gun jet.
Àní mo lọ sọ́dọ̀ GP, mo wá rí bọ̀dá yẹn láti ọ̀kan.
Máa gbọ́, nígbà tí mo wá find out, àṣẹ wọn tún ta ọ̀pá àṣẹ gan ní AliExpress.
Irọ́ ni o.
Ah, type ẹ̀.
Ṣebí mò ń sọ fún yín pé lè tán ọ̀dà ló pọ̀ jù nú àṣẹ wọn yẹn. Kọ́lọ́n tiẹ̀ bá wa, kò yẹ ká máa jẹ ọba. Wasting of owó ni àwọn ọba yẹn.
Àṣẹ wọn ta ọ̀pá àṣẹ.
Àní inú pósí, bọ̀dá láti inú pósí ló kọ́wọ́ sí nínú palace, inú pósí.
Jumia lọ Jumia.
Bọ́dá láti, bọ́dá láti, láàárín èmi àti yín.
Bàbá tún lọ kówó sínú pósí.
Inú pósí.
Ẹ Máa gbọ́, ṣé o tí o jẹ rántí? Bàbá tún gbé pósí sínú ilé, store room ibẹ̀ ni store ẹ̀, kí ló kọ, strong room bàbá. Tí àwọn ọmọ gbé owó tó ti pósí ti pósí.
Wọ́n ti sọ Wọ́n ti sọ story yẹn fún yín bí wọ́n ní ọba buy another one na why be so ye díẹ̀ be that say àná ọmọ tó gbọ́.
Lọ gbé pósí.
Ẹ jọ̀ọ́, Perry, Perry, láàárín èmi àti yín, ṣé kò yẹ kán ti cancel ọba?
Of course na.
Ṣé kò yẹ kán ti cancel? Ó yẹ kán ti cancel àwọn ọba yẹn torí point one wọn kò síjà kankan, ọba tún máa fọlọ́pàá gbé àwọn ìjòyè.
Tí bá dórí Facebook, máa béèrè fún fídíò bí sóyè ibi tó ti gbé ọ̀pá ọ̀pá àṣẹ dání.
Mo lè bá yín wá. Mo lè bá yín wá lórí fún màá wà.
Àwọn ọmọ ọlọ́mọ fa pósí rù sórí. Àwọn ọmọ oró.
Máa wo bọ̀dá bí sóyè gbọ́ngbà kan.
Wọ́n yẹ̀yẹ́ àwọn ọmọ yẹn yẹ̀yẹ́ ká ọba wa ń jọ yẹn.
Ah, no, no, no. Kábíyèsí sá lọ.
Àmọ́ pọ̀ bá ní pósí inú ilé, pósí náà ń kówó sí, pósí ní kó lo kábíyèsí.
Tó kó bàtà ni.
Ah, ah, bọ̀dá láti, bàbá wa tó wà lókè, ohun ẹ̀ gbọ́, ohun bàbá wa gbọ́ tìkẹ̀tìkẹ̀, bàbá sá lọ sí France, gbogbo wọn sá gbọ́ jápa.
Ó fẹ́ kó lọ́rùn ni.
Ẹni bàbá ní òun ò lè, bàbá ò padà sí pálásì dòní olónìí.
Ọ̀dọ́
Àní bàbá wa gangan tó wà lókè bàbá jápa.
Dòní olónìí wọn ò dé pálásì mọ́.
Bàbá jápa dànù.
Ẹ̀bá àwọn ọmọ tó yẹ pé má bínú ẹ̀, my love, àwọn ọmọ tó yẹ pé ìgbà tí wọ́n ti da palace rú báyìí, gbogbo àwọn ọmọ kéékèèké bẹ̀ wọ́n lọ ń wọ ẹnu swimming pool bẹ́ẹ̀ ni. Kò sẹ́ni tó tó wọ bẹ̀, kò sẹ́ni tó tó wọ bẹ̀. The last àwọn ọmọ kéékèèké tó wọnú palace ní àsìkò òye kan.
Àwọn ọmọ yẹn wọ́n wá ṣera wọ́n máa gbọ́ káwọn ọmọ yẹn tó gbé kábíyèsí jáde, wọ́n ṣera wọn lálejò, wọ́n wú ẹ̀ dáadáa nu swimming pool. Àwọn ọmọ yẹn wá ń ṣera wọn lálejò nu palace, mo wò pé ah, nílẹ̀ Yorùbá.
Ẹ wọ́n jókòó, wọ́n jẹun.
Ọba tó wicked.
Ṣe rí àwọn kan, ṣe rí àwọn ọba ìṣẹ̀ǹbáyé gangan gangan, wọ́n ti lọ pẹ̀lú ìṣẹ̀ǹbáyé wọn, wọ́n ti lọ. Ṣé mò ń sọ kinní kan fún mi, mo ní alálẹ̀ gan ò ready àti yan ọba mọ́ torí ọwọ́ wọn ò mọ́.
Wà ó, wọ́n wà. But God protection, wọ́n wà bí Ilé Ifẹ̀, ọba nìyẹn. Bí Abẹ́òkúta, ọba nìyẹn.
Ẹ má sọ̀rọ̀ Ilé Ifẹ̀. Ẹ má sọ̀rọ̀ Ilé Ifẹ̀.
Ẹ jẹ́ ká gbọ́ràn, ẹ jẹ́ ká gbọ́ràn.
Ṣe rí àwọn Ifẹ̀, àwọn ẹni tí ilẹ̀ Yorùbá gangan yẹn,
Àwọn ọba gidi wà.
Ọ̀ràngún ọ̀fìlà náà wà o, ẹ lè rí níbi kébékébé ṣe gbórúkọ ẹ níyà o.
ọba gidi.
Ọ̀ràngún ọ̀fìlà.
Ọba Benin gan ẹ lè gbọ́rúkọ ẹ̀ burúkú.
They found dollar now.
Ọba ìlú mi, ọba Benin, ọba ìlú mi, ẹ lè gbọ́rúkọ ẹ̀ ní burúkú.
Wọ́n bẹ wọ́n kówó náà, àwọn èèyàn kówó náà.
Ẹ lè gbọ́rúkọ ẹ̀ ní burúkú.
Bọ́dà Láti o. Bọ́dà Láti iṣẹ́ tí wọ́n mọ nǹkan tó fọ́ ní jù. Wọ́n tún wá gbaṣọ lọ́rùn àwọn ọlọ́pàá. Nígbà yẹn SARS yẹn, wọ́n wá wọṣọ yẹn, wọ́n wá gbé mọ́tò ọlọ́pàá.
Wàláì, àwọn ṣẹ̀sìn, wọ́n ṣẹ̀sìn, wọ́n ṣẹ̀sìn, wọ́n dẹ̀ pa yátì láàrin wọn, wọ́n pa yátì láàrin àwọn ọlọ́pàá yẹn náà.
Nígbà yẹn wọ́n pa ọlọ́pàá gan-an, wọ́n pa ọlọ́pàá gan-an nígbà yẹn.
Ní ah Bọ̀dá Láti ní àdúgbò wa bí Bọ̀dá Láti God protection, má bínú.
Bọ́dà Láti, mo ní ní school, mo wà ní school gbà yẹn. Òkú ọlọ́pàá, jẹ́ kí n sọ sóòrì fún yín.
Wọ́n pa ọlọ́pàá
Ọlọ́pàá yẹn, wọ́n ti mí yẹn ládùúgbò, ó máa ń ṣe gànràngànràn tó o wá gbé tear gas sọ́wọ́. Tear gas yẹn làwọn ọmọ oró tó fi blast okó ẹ̀, okó ẹ̀ bọ́ọ̀n.
Ẹ sọ fún wọn àti kókólẹ́ǹtì kan mute, sister kókólẹ́ǹtì, ẹ mute.
Eh, don't pack all the beans. I don't give am go to
Okó ẹ̀ okó ẹ̀ náà ju tear gas yẹn sí.
Ẹ mute
Ẹ má gbìyànjú wọlé mọ́.
Ó mà fọ́, ó mà kú, ó mà kú gan, ó kú gan o, wàláì.
Àní tọ̀dọ̀ wá bí God protection, wọ́n ó ti pààyàn, ó wá sá lọ, bọ́ ṣe lọ báyàwó àtọmọ ẹ lé nìyẹn. Wàláì, wọ́n gé ìyàwó àtọmọ ẹ sí wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n pa wọ́n dànù.
Ìkan náà tún wà, bọ̀bọ́ yẹn ní, bọ̀bọ́ yẹn ọmọ yahoo ni.
Ní ọ̀dọ̀ wa
Bọ̀bọ́ yẹn ní àwọn ọlọ́pàá ló pa bàbá òun, ó láwọn ọlọ́pàá ló pa
Bọ́dà Láti SARS yẹn kò ṣe story tó dáa. Honestly.
Ah, sórí burúkú ni o.
ìyá òun. Ó ṣe fẹ̀yìn reverse nìyẹn.
Ìlú mi
Wọ́n pa ọlọ́pàá, wọ́n wá gbé wọn sínú ọmọlanke.
Bọ́dà Láti.
Ẹ kò ń ṣe story tó dáa.
Ẹ DPO Mushin, ẹ mọ bó ṣe pa DPO Mushin ṣá, òkò náà fi fọ́ gbogbo orí ẹ̀, òkò.
Bọ́dà Láti, bọ́dà Láti. Ṣé rí nígbà EndSARS
Wọ́n wá gbé sínú wíwá ìwọ òun wá rí báyìí, mo ní yé, àwọn èèyàn kú.
Bọ́dà Láti, ìgbà EndSARS
Gbogbo ọlọ́pàá tó wà ládùúgbò wa, wọ́n ṣe jẹ́jẹ́ ni, wọ́n ṣe jẹ́jẹ́.
nígbà EndSARS Nígbà my love, ṣé rí nígbà EndSARS
Sójà lọ padà sójà lọ padà pè tiwa. Sójà ẹ̀wọ̀n kan náà ti gòdògòdò a máa ń
ìgbà EndSARS ṣé rí nígbà EndSARS, bọ̀bọ̀ kan báyìí, ó ní ọlọ́pàá ló pa bàbá òun, ó ní ọlọ́pàá ló pa ìyá òun, ó lóun ò dẹ̀ kí ń ṣe yahoo, ó ní but wọ́n wá fi èèyàn replace òun ni. Ẹ̀sà ìgbà tó jàjà jáde ní station ẹ̀, ó wá lọ ṣe oògùn, ó wá ní pé nísìnyí báyìí pé wọ́n wá, bọ̀bọ̀ yẹn sọ rí live and direct pé wọ́n wá sọ òun di ritualist, ó lóun dẹ̀ ti dájú. Ẹ wo, ṣe ni bọ̀bọ̀ yẹn fẹ̀yìn reverse ní mọ́tò tó fi rin ọlọ́pàá yẹn pa, ó rìn ní fídíò yẹn go viral ńgbà yẹn. Ìgbà yẹn school mo wà. Ó rin ọlọ́pàá yẹn ní live.
Bọ́dà Láti o. Tẹ bá mọ nǹkan tó kó nínú City Hall náà, ATM machine First Bank, tẹ bá mọ nǹkan tí wọ́n kó. In fact,
Ṣé ok, ṣé gba corona inquest ní coronavirus?
Corona inquest báwo?
No, EndSARS.
EndSARS ní náà.
EndSARS là ń sọ.
EndSARS ni.
Ah, ah.
Wọn ò jà nígbà corona corona virus.
Wọ́n wá lọ ń gbé ẹ mọ̀ pé bọ̀dà Láti, wọ́n wá wọnú City Hall, wọ́n wá lọ ń kó gbogbo property àwọn èèyàn, TV wà rẹ́ lóbi TV.
Ó mọ, máa gbọ́, máa gbọ́, nígbà corona, nígbà EndSARS yẹn ni ó mọ nǹkan tó ṣe attack ọba Èkó yẹn, nítorí pé kó tó di pé wọ́n jọba, ọ̀gá ọlọ́pàá làwọn náà.
Yẹ bẹ́ẹ̀ ni, ọ̀gá ọlọ́pàá ni wọ́n.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ọ̀gá ọlọ́pàá ni wọ́n.
Wọn kí rẹ́rìn, ojú wọn dájú nǹkan lọ.
Àní kẹ̀kẹ́
Ah,
Wọ́n dẹnu kúkúkú.
bíi níbo wà ní níbo wà
máa gbọ́, má rẹ̀ rìn wọ́n wá sọ̀rọ̀.
Ẹ wà bọ́dá láti gẹ̀ẹ́tì wà láyé gẹ̀ẹ́tì ẹnu wọn.
Wọ́n ròyìn ọba yẹn pé tó bá ń dáná ní kitchen, wọ́n tó bá ń dáná ní kitchen báyìí, ẹ máa gbọ́, my love,
Ẹ ti gẹ̀ẹ́tì ẹnu wọn jù.
Wọ́n ti bà beauty wọn gan jẹ́.
wọ́n tó bá ń dáná ní kitchen báyìí, tó bá kàn ra jí ẹja jẹ, my love, God protection, hold on, wọ́n tó bá kàn ra
Bó ṣe wú ojú yẹn, á ti bà beauty wọn jẹ́, á ti bà handsome wọn jẹ́.
Ẹ ní sùúrù.
bóyá ó kàn ra jí ẹja jẹ, wọ́n wá ka ẹ mọ́ bẹ́ẹ̀ báyìí, wọ́n ní salary ẹ̀ ló máa fi dí.
Ah,
Ah, Múrí ṣe bó mọ guy yẹn, Múrí wà lórí comment section.
àwọn pípì. Sister Berry, ṣáyìn náà wà ní tógèètì lọ́jọ́ náà ọdún yẹn ni.
Ah, èmi lọ bẹ́ẹ̀ dé o, lọ́ndì 20, mo lọ bẹ́ẹ̀ dé ọ̀rẹ́ mi máa ń lọ náà, mo máa ń lọ sí kinní náà, máa ń lọ tóge bọ́ ọjọ́ yẹn mo ò lọ. Ọlọ́run tẹ̀ ló yọ mí bọ́, mo fẹ́ sáré gbà.
Allah. Lucy àbí kí lorúkọ lady yẹn jẹ́, ó dùn mí. Lucy, lady yẹn wọ́n pè ní Lucy, yá ikú ẹ̀ dùn mí bàjẹ́. Òun àtọ̀rẹ́ ẹ̀ jọ ń jó báyìí, ọ̀rẹ́ ẹ̀ náà kọ́kọ́ fún níbọn pa. Ó ṣubú báyìí, òun náà ṣubú tẹ̀lé ni.
Wọ́n pààyàn gan o.